Owó àbí wo ló tiẹ̀ fẹ́ fi sí gold yọ̀ǹda? Sọ pé mi notice láti jọ ìṣá gold yẹn kọ́. What? Gold tí mo fún ẹ lówó ẹ̀ pé kò rà, ó ti sọnù. Mo dẹ̀ sọ just like that, ó ti sọnù. No, o mọ tí mo fi ra gold yẹn ṣá.
No, so just like that, mo ń bà mí láti sọ fún ẹ.
No, ẹ̀rù ń bẹ̀ láti gbà ó sí gbà ó. O ò lo rárá, ó kàn sọnù àbí báwo? Mi understand. Àbó ra ó sọnù.
Mo lò ó, mo lò ó.
Níjọ́ wo?
Mo lò sọ́run mi ni.
Síbo? Ọrùn wo? Bébí mo fún ẹ lówó kó fẹ́ ra nǹkan, kàn dẹ̀ sọnù bẹ́ẹ̀ ọ̀dẹ̀ ni ó kàn sọnù, ó ti sọnù. Ah, hey!
I'm sorry.
No now, wá tiẹ̀ ti sọ fún mi anyhow, mo mọ̀ pé ó kàn lè dédé ṣe é ní bákan, but ó ti sọnù. Mi ò understand o.
Mi mọ̀ mọ̀. I'm sorry.
Ó kàn lè kó sí wàhálà. Ó ṣáà ní sọ pé kí n fún ẹ lówó kó fi ra mi. O ò mọ̀ kó o ní fẹ́ sọ̀rọ̀.
Mo máa rà mí nà.
Èmi máa rà mí. Lórí tó ṣe báyìí. Ọlọ́run ó yọ̀ ọ́. Bíbí ò ń yọ̀ ọ́.
Mi lẹ́nu mi.
Ó yọ̀ ọ́.
Nìkan ni mo ní.
Ni mo ṣe máa tún fún ẹ lówó ló máa tún fi lọ ra góòdì mi ni wàá tún sọnù.
Ìwọ ni. Don't say yes.
Ẹ kò sílẹ̀, yes, màá rà, bọ́ máa yọ náà. Màá rà, bọ́ tá yọ náà ra wọn.
Níná lówó. Níná lówó. Níná o. Níná o. Níná lówó. Níná lówó. Ìràgádáyà ẹ̀. Níná o. Orí jẹ́ kí n rí ìtajẹ́ ṣe bíi ti níná lówó tó ń fowó dára. Níná lówó. Níná o. Níná o. Níná lówó.
Ọlẹ́ tí máa wá báyìí.
Ìní pé wá wò yìí, àmọ́ mo ní ìdí káwọn ọmọ mi náà kàn wá bá mi ṣe. Ó járe irọ́ àjọ wa ní makeup artist mi.
Ẹ tún gbé makeup kiri.
Ah, àwọn makeup gbọ́dọ̀ stay, kò gbọ́dọ̀ stay. Tí nǹkan kan bá yín gé kí á ti correct ẹ̀. Ṣe wàá gbà yìí ẹ ṣe tí mo ṣe ń gbé kiri ni.
Màmá, ẹ fẹ́ yóò gé ṣe o.
Lémi kẹ, àṣedálẹ́ lóge, níná lówó. Níná lówó òkè bẹ́ẹ̀ ni mo lówó mi. Iye tó ń gbà ìdí èbò ṣe báyìí.
Ah, mo ní ìyá ọ̀kọ̀ọ̀kan yìí náà. Ẹ wò.
Ẹ gbọ́dọ̀ má jọ mi o.
Máa yín ni mo jọ o. Àwọn ọmọ yìí ti gbọ́lidé. Màá gbé wọn wá next week, wọn á bá yín. Wọ́n á bá yín ṣọ̀bù.
Wọ́n wá fún abàmì ṣeré. Àyìn wọn yìn mí o.
Àwọn náà
Sọ fún bàbá wọn náà. Ó ti pé bàbá wọn. Àwọn ọmọ ẹ wọn á bá mi ṣeré.
Kò sí wàhálà. Màá wá. Driver, ẹ̀rọ alọ́nà o.
All right, ma.
Yes, ma. Yes, ma.
Pẹ̀lẹ́ ọkùnrin.
Ó rówó ṣayé rẹ̀ o. Níná o. Níná o. Níná lówó. Àga tó lówó jókòó lé yẹn, àga àdánwò ni o. Agbọ́n bí ayé jọ̀wọ́ wá sọ fún gbogbo wa. Níná lówó.
Grandma, Can't you tell my mommy to bring me here so that I can be living in your place?
Living in your place, báwo? Won't you go to school?
And they'll change my school to this area.
Kí ló wí?
Ó ní kẹ́ sọ fún mummy àti daddy ẹ̀ pé kó wá sọ́dọ̀ yín, kó wá máa gbé lọ́dọ̀ yín. Ṣé wọ́n máa change square lọ́dọ̀ yín?
Ẹ ó jà, máa sọ fún wọn tó fẹ́ máa gbé lọ́dọ̀ mi. Èmi náà like bẹ́ẹ̀. Bá mi sọ fún pé èmi náà like bẹ́ẹ̀.
Fine girl. She just like it like that. Yeah.
Ee, ọmọ mi.
Hi.
Ẹ báwo?
Àwọn mi fẹ́ jáde lọ.
Ó jáde lọ. Gbàrú máa dé.
Mo pẹ̀lú.
Uncle Jídé, ẹ jẹ́ kí n tẹ̀lé yín.
Ẹ dúró sílé pẹ̀lú grandma.
Ẹ máa tẹ̀lé.
Àwọn nìkan ni àwọn.
Ẹ irọ́, ìwọ ni kọ́kọ́.
Ẹ kò ṣe ní òde yẹ kó tẹ̀lé ìgbẹ́jẹ́ ń jáde lọ.
Mọ́mí, ẹ wò.
Jẹ́ kó bẹ́ẹ̀ lọ, àbọ̀dọ̀ wọ.
Ẹ jẹ́ n sáré lọ mi nìkan ní Adé.
Sir.
Take care of àwọn àbúrò ẹ̀.
Kò sí problem, sir.
How are you?
Bye. Bye.
Bá mi ní pẹ́lẹ́. All right, take care of yourself, okay?
Okay, sir.
Okay. Má pẹ́ o.
Ilé lèmi ṣì wà o. Níbo ni wàá wà? Ó máa tó bí 30 minutes kí n tó lè kúrò nílé. Jẹ́ ká kúkú pàdé ní ọ́fíìsì, àá dẹ̀ máa sán bẹ̀. All right. Mo notice pé mi ò ṣàkíyèsí àdùnnú lé látànà.
Àǹtí Adùn.
Yeah.
Lẹ́pẹ́ bẹ́yẹn lẹ̀ fi dà lálẹ́. Àtàná ni wọ́n ti jáde ńlẹ̀. Mi ò rí wọn nílé látànà.
Kò wá dágbére ibi tó ń lọ.
Àwọn àti Uncle Jídé ni wọ́n jọ lọ.
Látànà.
Yeah.
Ṣó ti ń sunlé ẹ̀ ni?
Ṣáǹtì Adùn wájú ọmọdé ni. Ẹ wo, wọ́n ń ṣọmọdé o, ṣe mọ̀ pé bọ́ ṣe ń gbé pẹ̀lú wa yìí, ó ti yẹ kí wọ́n ti kọ́ ti marry tipẹ́tipẹ́.
And so? Ṣé wàá ti ní kó máa lọ súnlé ọkùnrin láṣẹ pé bí ó ti tọrọ ẹ̀?
Àìmọye àwọn tí ò tó wọn tó ti marry, ṣé torí pé ọkọ wà pẹ̀lú wa? Ẹ wo, ó ti yẹ kó ti máa lọ, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó ṣayọ̀.
Ìwà ìbàjẹ́ ló ń support yẹn. Sọ fún pé tó bá ti padà sínú ilé kò gbọdọ̀ jáde tí máa fi dé.
A dẹ̀ ti gbọ́ o, ẹ̀gbọ́n àbúrò, kí lẹ fẹ́ jẹ?
Kí ni wọ́n lè ṣe láàárín 20 minutes?
Ẹ ṣáà jẹ́ lọ gẹ́ẹ̀tì ọkọ̀ wá ṣá.
Tó bá ti ju 20 minutes lọ, wọ́n ló máa jẹun pẹ́ fúnra ẹ̀.
Mo ní pẹ́.
Mommy, see the way Grandma is glowing. She's looking so beautiful.
You are right. She doesn't want to grow old at all.
Kí ló sọ?
Màámi, ó ní ẹ̀ ń dán. Ẹ máa wo gbogbo agbẹ́sẹ̀ ṣe make up, everything looking so beautiful. Mọ́mí, ẹ fẹ́ dàgbà o.
Èmi kẹ̀.
Sweet 16.
Ọlá Ọlọ́run ni. Àti wípé ọmọ Èkó lèmi. Èkó for show.
Did you hear what she said?
Lagos for action. Time to time by always ni mo fi ń ṣàyìn.
Ó better, ó better.
Èmi ni kò jọ o. Má jọ̀bùn rárá. Àmọ́ màmá ẹ̀ náà ó gbé fún.
Àbí o, mo ń learn lọ́dọ̀ yín.
Bàbá yín kọ́?
Wọ́n lọ bí iṣẹ́, but ó yẹ kán dé láìpẹ́, wọn ò ní pẹ́ dé.
Ọ̀dà.
Ó yá màámi, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Kò sí nǹkan tẹ fẹ́ tí mi ń ṣe fún yín. Tó bá jẹ́ pé fẹ́ kí n gúnyán náà ni, iyán wà ńlẹ̀, màá gún. Ọbẹ̀ wà ńlẹ̀. So kí lẹ fẹ́?
Jémi.
Bẹ́ẹ̀ ni màámi, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ọlọ́run mà ṣe o. Àṣeborí bá pẹ́lẹ̀, àṣọ máa dire. Àṣemọ ìwà níyàwó ọmọ tó máa béèrè ìjẹ̀mú mi, tó máa mọ̀kẹ́ mi.
Màámi. Ah, ó yẹ kẹ́ mọ̀ pé mi kì í ṣọmọ bẹ́ẹ̀.
Ó ti hàn. Ẹ kì í ṣe bẹ́ẹ̀, ó nídìí. Ah, kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ọ̀la ń ṣe.
Àǹtí mo ní.
Mo ní Sọlá. Ìjọ tó ti wọnú ilé ọmọ mi báyìí, kò béèrè irú tó béèrè lọ́wọ́ mi. Bí mo bá dúró dúró náà tí mo sọ̀rọ̀ sọ̀rọ̀ béèrè pẹ̀lú ọkọ ẹ̀. Bí mo bá níbi ń pa mi báyìí, yóò pèsè yóò wọ yàrá lọ yìí. Ṣé o rí bí ìwà jẹ́pọ̀ ọmọ mi ló fẹ́ ni? Mo ní Sọ́lá yẹn, mo ní sóṣì ni ọba máa pè. Àmì mi ò ní jáwọ́ pé mo ní sóṣì ní ọmọ tèmi torí kò sọ pẹ́rẹ́ èkó wa pẹ́rẹ́ kò sóṣì, kò sóṣì ńlẹ̀ tiwa. Má fi wà jọ o. Bó dẹ̀ ṣe wà yẹn, ó bá bí sùn tó bí wálẹ̀ tó mú tó gbogbo yí ọmọ ẹsẹ̀ ò tí ì dúró lé ọmọ tèmi. Wàá fẹ́ra rẹ̀ rí, máa mọ̀ má ṣàṣọ wa ẹ̀, má ṣọ ìwà ẹ̀, ìwọ kan máa ṣe bọ́lọ̀ ṣe bẹ́ẹ̀.
Níná lówó.
Ó yẹ kẹ́ jẹ́rìí.
Lọ́ba tán.
Mi ì ṣọmọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n wọ kitchen lọ.
Ó ṣe ọkọ mi.
Níná lówó. Nara béèrè dáadáa béèrè rárìrì rẹ̀. Ọlọ́run ní wọmọ fọlọ́mọ òwe ya.
Ẹ káàbọ̀ o.
Báwo ni?
Ah, okay. Ah, kí ló ń ṣẹlẹ̀?
Mo wá o, mummy wà round.
Ìgbà ọlọ́dẹ.
Kò tí pẹ́ náà.
Wọ́n sọ fún mi páwọn ń bọ̀ náà.
Really? But wọ́n láwọn pé ẹ ò kó gbé call.
Wọ́n pè mí o, ń bọ́ lọ́n ti pè mí.
Àwọn láwọn pé ẹ kó gbé.
Ẹ pè mí kẹ́.
Mo pè ẹ́, mo pè ẹ́.
Rí call yín.
Ọmọbìnrin kan ló gbé. Obìnrin ni ọdọbìnrin ṣe wà. Ṣe ọdọbìnrin ló wà?
Mi sí lọ́dọ̀ obìnrin kankan, ṣé mi tí mo wà lọ́fíìsì all through.
Ẹ obìnrin ló sọ̀rọ̀.
Ó dẹ̀ lọ, ó connect.
Ah, obìnrin ló sọ̀rọ̀ tó tún dín ìtẹ̀gbọ́n tó wí òyìnbó ló dàbọ̀lẹ̀.
Ah, bóyá kò connect, bóyá àwọn tọ́mọ àwọn kìíní tí network ò bá lọ tó máa ní "I think your network is not working" or ṣé bó ṣe sọ̀rọ̀ nìyẹn.
Ẹ̀sálẹ̀.
Ah, àwọn oní network.
Èmi náà ti gbé ìwé ṣe tí mo sọ ẹ̀sálẹ̀.
Àwọn oní network ní kí ló
Bó ṣe sọ nìyẹn. Èmi náà jẹ́rìí ọkọ mi, wọ́n yàtọ̀ sí wọn. Bàbá tiẹ̀ ló jọ bàbá yín pé obìnrin ò gbọdọ̀ jẹ́rìí ọkọ, èmi jẹ́rìí ọkọ tèmi. Àmọ́ ẹ̀gbọ́n ẹ̀ mi ò mọ ibi tó ti rí tiẹ̀. Obìnrin pọ̀ jù tó ń kóbìnrin tó ń kóbìnrin. Mi ò tiẹ̀ sọ pé kó má kóbìnrin torí ìyàwó ẹ̀ yẹn kì í ṣe èèyàn rẹ̀. Àmọ́ èmi ò fẹ́ kó máa yan àlè, kó fẹ́ ìyàwó léyàwó ẹ̀. Lóòótọ́ mi ò fẹ́ kọ́mọ mi fẹ́ yàwó méjì, àmọ́ láṣẹ lójú ẹ̀mí mi báyìí ló ti máa fẹ́ yàwó mi lé ọmọ mo ní ẹ̀. Wọ́n ní ò dáa.
Kò dáa.
Ó burú jà para lọ. Ayé lè báyìí ni ó di nǹkan kan sáyà, ó lè bí òkúta ni. Ayé lè ní àfi bí Ṣàngó Marina. Ṣó rí oko àṣẹgbẹ ìyá ìyá mo ní ìyá tó bí ìyá mo ní. Èèyàn méje ló pa. Méje ìgbà tó fi kú ló pa. Kò sígbà tẹ́ ẹ̀ tó bọ́ ń sọ, kò sígbà tẹ́ ẹ̀ ní jìnnà sí o. Ìyẹn tiẹ̀ wá tó tó wá ń dùn mí. Ìyàwó ẹ̀ nìkan kọ́ lẹ̀ ṣọ́ra fún. Bọ̀dá ẹ̀ pàápàá bí ẹni pàkúrọ̀ má gbà nǹkan lọ́wọ́ ẹ̀ mọ́. Ìbàjẹ́ yìí ti pọ̀ jù. Àṣírí títú síta yìí ti pọ̀ jù. Ṣé wọ́n máa ń gbowó lọ́wọ́ ẹ̀?
Gbowó lọ́wọ́.
Wá dúró kí n sọ fún ẹ. Tó bá tó àwọn girlfriend yẹn, tó bá tó wọn jọ báyìí, pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀tàn jọ ń mú dé kiri, yóò bá bẹ̀rẹ̀. Ìjọ kan ni mo kà mọ́, mo ti ń gbọ́ tipẹ́. Ìjọ tí ń wá ka mọ́ gangan, mo bu omi lójú. Àánú ẹ̀ ṣe mí, tèmi ṣe tọlọ́run. Ó ní òun tí ò bá jó òun kò lè live. Gbọ́ kí ni jẹ́ live? Èèyàn lè gbélé ayé kọ́ ló jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi ti ń gbóyìnbó. Ó ló lè live, ó lóun lòun ń bọ́ ẹ. Ó lè lò lòun gbà. Lè buṣẹ́ kó lè yọ ẹ.
Irú òṣì ọ̀rọ̀
Lẹ́yìn òun báyìí bóyá tó bá tó wá bá mi.
Tó gbádùn ṣá.
Láàárín èrò in public lọ́dọ̀ wọn girlfriend ẹ àtọ̀wọn ọ̀rẹ́, òun lòun ṣe gbá fún ẹ, òun lòun yẹn ló fà tíyàwó ẹ lọ fi lóun lòun dájọ́ síyàwó ẹ lọ́rùn. Kí ló dé tó wéwé ìwọ gan oko kù wáyé tó fi máa gbà láyè kó máa dájọ́ sọ́rùn ìyàwó ẹ?
Ọ̀rọ̀ aṣọ máa mi mo ti sọ fún yín.
Lọ́nà wo ló fẹ́ gbàrà nígbà tí wọ́n ṣe pé mi ò níṣẹ́ lọ́wọ́ tí mò ń ṣe kó ra aṣọ fún ìyàwó tèmi rí o.
Lóòótọ́ ó burú jésù lọ.
Kí ló ń wúrú wà bẹ́yẹn à?
Ẹ ṣàṣọra yín. Ṣó yẹ kí ẹ̀gbọ́n rẹ ọmọ ìyá ọmọ bàbá ṣe nǹkan fún àbúrò ẹ̀ ní ọmọ àbúrò ẹ̀ ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ kó máa rò kiri ayé?
Kò lẹ́tọ̀ọ́ náà.
Tó bójú mu.
Kò make any sense.
Wàláì kò tọ́ ní ayé, kò tọ́ Ọlọ́run pàápàá kọ lọ́hùn.
Kò sí wàhálà.
Àmọ́ ó ti dáa. Ọní pọ́lọ́run bá ti fi ọ̀tá ẹni hàn ní kò lè pààyàn mọ́ o. Ẹ ṣọ́ ara yín o.
Sí wàhálà.
Mo sọ fún yín o, mi ò lọ́mọ tájẹ́ ń pa o. Apá oṣó kan lè ka yín. Tàjẹ́ kọ́, ó ti lo oògùn pa ìyàwó ẹ̀. Mo ní sọ́lá, mo ní sóṣì tó yẹ kó wá gbé, mo ní sóṣì tó lò mo ní sọ́lá. Ó ti ṣe oògùn pa fẹ́gbọ́n ẹ̀. Ó ti kó sí lórí tẹ́ pé kò mọ ohun tó ń ṣe mọ́.
Kò sí wàhálà.
Ṣìnà ò jẹ́ kó mọ ohun tó ń ṣe. Àmọ́ ẹsẹ̀ mi pẹ̀lú.
Ẹ fi mi àti ẹlẹ.
Ẹ ti fún wọn lóúnjẹ, ẹ ti jẹ ẹ̀wọ̀n.
Ah, ọmọ dáadáa. Níjọ́ tí mo ní sọ́lá ti délé mọ́, ìfowópamọ́ lọ mi. Àmọ́ ọmọ eléyìí, ọmọ dáadáa. Ó ròyìn bó ṣe ń tọ́jú òun, bó ṣe ń ṣe. Ó ní gbogbo nǹkan lòún rà sílé. Pé kò sí ohun tó ń tẹ̀wọ̀n. Ipe ìgbà míì gan, ìyẹn ló fẹ́ bí mi inú jẹ́. Àmọ́ ìfẹ́ tí mo ní sí kò ní jẹ́ ń bínú púpọ̀. Pé tí ò bá sówó lọ́wọ́ ẹ̀, ó tún lọ gba lóònù ní báǹkì. Àmọ́ kò sí ohun tó fẹ́ ṣe. Má gbà mọ́, tó bá kù díẹ̀ wá bá mi. Tó ti gbọ́? Tó ti gbọ́ ọkọ mi?
Kò sí wàhálà.
Ẹ wá gbogbo àwọn ọ̀rọ̀ tó ń bá sọ nípa ẹ̀gbọ́n yìí, àìró o, àìró o, ẹ bá bí wọ́n o, bẹ́ẹ̀ bá bí wọ́n, wàhálà lè tún dábọ̀rọ̀ ayé lọ́rùn. Ẹ̀yẹ ṣàkómọ ara yẹn mọ wúwà tẹ́ bá wù.
Mo máa wọ ṣọ́ra. Ok, kò sí wàhálà wa. Ẹ jẹ́ kí mi náà kí n freshen up.
Lọ ṣe jì lọ ṣe. Báwo ni iṣẹ́?
Àìṣe ń lọ dáadáa.
Ọkọ mi ọ̀kọ̀ọ̀kan àrídìsàdúró.
Níná lówó. Níná lówó. Níná. Níná.
Mami, báwo ló yẹ convenient fún yín láti máa kó àwọn makeup artist yín àtàwọn PAs yín káàkiri, hair stylist, fashion stylist? Báwo lẹ ṣe ń ṣe ẹ̀ẹ́dẹ̀ ń san salary fún gbogbo wọn? Ah, mami, mo yìn yín o, iṣẹ́ lẹ̀ ń ṣe o.
Pẹ̀lẹ́ iye wọn bí gbajúmọ̀ ṣe ń jáde. Tèrèbádèrè ẹ bá mi pè bí sí oko wájú. Tèrèbádèrè ẹ bá èmi. Ó mà ṣe o. Mo ti jọ yanu gbá kó tó mọ́ mi. Nígbà tí mo wà ní Ṣàngó Òde, èmi kẹ̀. Àwọn ìyàwó ilé láyé ìjọ́hun, àwọn ìyàwó ilé wọn kì í pe ọmọ lórúkọ ọmọ tán bá bá ń lè, wọ́n máa ń fún wọn lórúkọ ni. Àwọn ìyàwó ẹ̀gbọ́n mi, ọmọ orúkọ tán fún mi, èmi lè ní Agúnlẹ̀yjú, Péléyẹjú, wọn á dán àwọn tán fún mi. Tá bá lọ sí pàtí báyìí, mo tún mọ̀ yó o.
Mo yìn yín.
Tá bá dé pàtí báyìí, mo pawó jọ wọn ọ̀rẹ́ mi lọ. Ah, ọmọ sóòrí kí ni àǹfààní ẹni tó lówó tí ò ní nẹ́ni tó máa máa bá ṣiṣẹ́? Ó ṣe ń wò mí, mo lè lóṣù 2 kí n má dé supermarket.
Oṣù 2?
Bẹ́ẹ̀ni. Ọlọ́run dẹ̀ wá kẹ́ mi, àwọn òṣìṣẹ́ mi kò sí kan báyìí tó ń jalè nínú wọn.
Ah, ìyẹn náà ni. Nítorí ayé tá a wà ń sìn, àwọn staff wọ́n máa ń jalè gan o. Ah, mummy, ẹ ní luck. Ẹ ní luck, Ọlọ́run bless yín pẹ̀lú àwọn good staff. Wọ́n mọ̀ tó ṣẹlẹ̀. Business these days, ẹ wà ní lọ sí shop fún 2 months.
Mi ò dáná. Kíṣìnì mi jọ̀wọ́ lẹ́sẹ̀ mi ti kàn tóṣù 3. Bóyá nígbà kan fẹ́ lọ òpin ṣé ọmọ yìí ṣé wọ́n tún kíṣìnì ṣe ṣé wọ́n ló ìdọ̀tí ó tán.
Ìyẹn náà dáa.
Alówó máa jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó jayé lánàá dà wọ́n ẹ jẹ́ ká jayé. Ah, Ọlọ́run dẹ̀ wá ṣe é, mo tún wá ní lọ́kì. Gbogbo àwọn ọmọ mi ló lówó.
Olúwa ṣeun.
Ọkọ ẹ̀ ló lówó jù.
Ọkọ mi.
Ah, Ọlámilékan.
Ọlámilékan.
Orúkọ rò ó lékan ní gbogbo àwọn ọmọ yẹn. Adó ló lówó jù.
Mami, ẹ máa ń fọ́ ní ìsinmi. Ọlálékan òun ló lówó, ọkọ tèmi. Ẹni mo mọ̀ pé ó lówó, Ọlọ́run bless wa, àwa comfortable. Ọlọ́run ṣeun, but ọkọ mi ò ní irú owó tẹ̀ ń sọ yìí. Middle class, we are not poor, but a ní irú owó tẹ̀ ń sọ yìí o.
Ilẹ̀ tó rà fẹ́ bí. 10 acre, òun ló sanwó. Tẹ̀ ti yarí pé mi ò fẹ́ one plot. Ó ló fẹ́ gé fún Bẹ́ẹ̀ ni.
Ọkọ tèmi. Ọlámilékan.
Ló sanwó. Ilẹ̀ ọ̀hún ọ̀dẹ̀ ṣe ní ìgboro ló bọ́ sí. Ìgboro.
Á ṣe kó wọ ọmọ pé olówó kò fara hàn ẹ́ ni.
Kò sọ kò màmí ẹ ṣọ́ pé Ọlámilékan lẹ̀ ń sọ.
Ó dáa. Tó bá fún báyìí tó mú tó fún lọ́rìn àjẹwọ́ fún ẹ. Kí ni?
Nǹkan tẹ̀ ń sọ báyìí ni pé Ọlámilékan lówó ju Uncle Ṣílé lọ.
Ìṣílé, ọ̀nkú ìṣílé, àgbá òfò, empty barrels ló ń pariwo, empty barrels ló ń kí ni wọ́n ṣe kọrin náà bá ń parí ẹ̀ nù bá ń parí orin ẹ̀.
Ọmọkùnrin farapamọ́ fún mi.
Àgbà tó lómi inú kì í pariwo, empty barrels ló ń pariwo, barrels, empty barrels ní Ọláńṣílẹ̀. Ọkọ ẹ̀ lówó ju Kárúnà lọ.
Lọ́kọ tèmi.
Èmi náà lè lọ́la o, ló máa fún mi.
Mo ti ṣètò gbogbo nǹkan tí màá fún yín, màá gbé fún yín láìpẹ́.
Tó bá tí wọ́n bá tiẹ̀ fún mi ní owó kan ra nǹkan ìlú ilé fún mi, ọkọ ẹ̀ máa fún mi ní 2 million lọ́la, ló máa fún mi ní 2 million.
2 million.
Àwọn èèyàn kí ni yẹn? Ìyẹn ò wá ní pé ó fún mi ní 2 million yẹn o, kémi tún ní ìdí owó lọ́túnla tí n bá tún pè báyìí ọmọ.
Lẹ́kàn máa fún yín ní 2 million lọ́la.
Ọlọ́run ló fọmọ ẹ̀ jíǹkì mi. Ẹ ṣé ò farapamọ́ fún ẹ, má gbà fún o, wàá fún lọ́rùn alẹ́ tán yín. Èmi mi ló máa kẹjọ́ wá bá wọ́n Fèmí lọ ní lára, ó máa jẹ́wọ́ fún ẹ. Kí bí mi mo bí kìí ṣọmọ orogún mi, kí n lè parọ́ mọ́. Bó tẹ̀ ṣe wà yẹn, Ọlámilékan máa nífẹ̀ẹ́ mi o. Kó fi nǹkan kan bò fún mi. Tó bá gbọ́ lẹ́nu ìgbà bẹ́ẹ̀, ọ̀rọ̀ ni. Ọ̀rẹ́ mi, ṣé ò bínú pé mi wá sí pàtí ọjọ́?
Mi ìbínú.
Rẹ náà mọ̀ wípé tó bá ti di parí oṣù báyìí, máa ń yálé àwọn ọmọ mi lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni láti lọ mọ àlàáfíà wọn.
Ẹ mi ò bínú, kò ń ṣàkọ́kọ́ ṣe ẹni léyìí. Èmi dẹ̀ mọ nǹkan tó ń ṣe, ó fàgbàrá ẹni jẹ ni ní tó ń ṣe nìyẹn. Táwọn ọmọ ẹ náà tó lọ wò, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ẹ mi ò bínú.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ẹ báwo wà ní pàtí tó ń bọ̀ lọ́nà?
Torí ẹ̀ gangan mo ṣe wá lé mi pé báwo la ṣe ń rìn, torí kò lè dín kó tún sọ pé ò ráyè, torí ẹ̀ mo ṣe wá.
A sọ mí lẹ́nu mọ̀ wá. Kó tẹ̀mí rò ní pé bóyá ká lọ ló kọ̀la.
Ǹjẹ́ Friday nìyẹn, Saturday ní party. Ẹ̀ ń ṣe tá a bá lọ ní Friday, a máa dé ní Saturday yẹn bá ní àbí yóò di Sunday?
Ká dé Sunday.
Kódà kò sí wàhálà. Ṣé o ṣáà ti gbàṣẹ fún tẹ́lọ̀ ṣá?
Mo ti gbé fún un. Mo gbé fún un. Bóyá jẹ́jọ́ mẹ́ta la máa lò yẹn. A máa mú aṣọ mẹ́ta yìí.
Níná lowó, níná lowó, wá níná lowó. Ṣẹ́wó dání púpọ̀ o, ṣẹ́wó dání púpọ̀ o.
Pípé èèyàn níná lówó. Èmi mo ti rẹ́dì pàtó ìṣẹ́jọ ni. Ṣé wò ní ní olùtí?
Mi ò ní nínú tí wọ́n ṣàṣẹ́wó dání. Ṣẹ́wó dání.
Èló ló dé kí n fi kún?
Mo ní 250, fi 250 kún kó jẹ́ 500.
No, wọ́n fi 750 sí. Ẹ jẹ́ 1 million.
Níná lowó! O ṣé ọ̀rẹ́ mi, kọ́ tí mi ṣe lè fi ẹ́lẹ̀ náà nìyẹn. Tí mi ṣe lè fi ẹ́lẹ̀, ìwọ náà dẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀ pé mi lè fi ẹ́ ṣeré.
Ẹ ìwọ náà ń ṣèyàn bẹ́ẹ̀.
Ṣé ìyá mi?
Ọ̀rẹ́ gidi ni.
O ṣé. Iná ò ní tán wẹ̀ lágbára Ọlọ́run. Ó máa máa pọ̀ sí i. Báwo ni ọmọ mi kọ̀pẹ́ ṣó máa gbé dání àbí kí gbé tọ̀dọ̀ mi dání?
Ìjọba ti ṣe náà. Òun náà bí tèmi bẹ̀rẹ̀ náà ní títí.
Nǹkan ṣo náà ti tó.
Káṣá ti gbé kan dání.
Ó jẹ́ kò sí wàhálà. Ọlọ́run á fún wa ṣe.
Ayé la máa ṣe ká tó ṣọ́.
Bẹ́ẹ̀ ni, aṣọ yìí aṣọ yìí Ọlọ́run ní fi kán wa.
Àmín o.
Òde tá a dẹ̀ máa lọ tá à ní dé àní bá wọn lọ.
Àmín ìyá mi.
Ọ̀rẹ́ mi.
Bọ̀ ìyàwó mi, kò tún yẹ kí n máa bá kíni bọ̀dá mi jẹ́ wúrà náà. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ bọ̀dá mi, ọ̀rọ̀ mi ò yé wọ́n gbà mí. Ó dẹ̀ yẹ kí ẹ̀yin náà máa bá mi bá wọn sọ̀rọ̀. Ṣé fẹ́ gbọ́? Nǹkan tí n bá ti sọ báyìí, Òun ni Jídé sọ. Jídé bó ṣe wà yẹn kò ń ṣọkùnrin tó máa ń tọ̀yàn. Jídé ò ń ṣe ẹlẹ́tàn. Ẹ wò, ẹni kí bọ̀dá mi ní sùúrù fún mi. Mi àti Jídé máa sọ̀rọ̀ àná, a máa get back sí wọn.
So ẹ trust mi, ẹ jẹ́rìí mi. Gbogbo agbára tí mo ní láti fi bẹ́ẹ̀ gbọ̀n yín sọ̀rọ̀, pàbó báyìí ló ń jà sí. But ẹ̀yin fúnra yín, ẹ wá lọ, ẹ fi ẹnu ara yín, ẹ fi tó ara yín ṣe. Mo ti try.
Adùn.
Sir.
Jídé ńkọ́?
Ẹ ó wà, ó tiẹ̀ ní pé.
Pé mo fẹ́ rí wa tiẹ̀. Tó bá sì fẹ́ máa gbé nílé, mo fẹ́ rí wa ti Jídé.
Okay, sir.
Ẹ fọkàn yín balẹ̀, mo máa bá sọ̀rọ̀ tó bá dé. Lẹ́yìn fúnra ara yín, ẹ máa ní láti ṣẹ́nu sọ̀rọ̀.
Bọ̀dá mi burú náà. Kíyàn sọ gbogbo nǹkan ibi ológun bí ológun ni. Ṣé àmì ni wọ́n ni àbí sójà ni wọ́n? Wọ́n máa sọ ọ́ di bàbàrà fún mi lẹ́ni Jídé lọ́gùn ní Jídé máa wá.
Ṣé o ní mirror kan tó fi ń wò mí ni? Because I don't get it. Tí mo ṣe ń ṣe tán bí tí mo lọ sìn bẹ́ẹ̀ ni call ẹ̀ ń wọlé tó dẹ̀ ń béèrè pé alpha ṣé mo ti ṣe tán bẹ́ẹ̀ yẹn. Ah, lè sọ now. Ah. Okay. I really can't say. Mo ò lè sọ bí movement mi máa ṣe jẹ́. Ṣó fẹ́ ká ríra ni? Let's see what this weekend will look like. Àbí báwo? Ó jẹ́ jẹ́wọ́ nǹkan tó ń ṣe ẹ́. O ti miss mi àbí? Ìwọ wo? Kúkú sọ pé o ti miss mi. Okay, tí o bá sọ pé o miss mi, èmi ti miss ẹ. Yeah, we really need to see you. All right, darling. Yeah, so when? Tomorrow? Don't worry, let's see by the weekend. All right now. Yeah, bye. Yeah, I love you too. Yeah, bye.
Màmá, ẹ dẹ̀ máa ṣe bí pàpẹ́ yìí nìkan lẹ léso tó dáa ládùúgbò yìí.
Èso mi dáa.
Èso wo ló dáa?
Èso tó ń wò yìí, èso tó ń dirú tó ń dìgbà, tó ń sowó tó ń soyè.
Màá dànù sí i. Kí ni? Màá da kinní inú sí i, kí ló ń ṣe yìí?
Má dànù o.
Màá dànù. Ẹ gba ẹgbẹ́ yín.
Màámi, ẹ ṣàrọ̀rá bẹ̀.
Ah, èmi kẹ̀. Èmi kẹ̀.
Mo ti ní pé kí bí a ká mọ bá ṣe máa rí tí room yìí máa wà ń sàlẹ̀ tí ò ní sí lókè mọ́.
Ah, bẹ́ẹ̀ ni o, ara ti ń dára àgbà.
Ṣé ká kúkú ṣe yẹn fún yín?
Ṣe yẹn fún mi.
Room yín kó wà ń sàlẹ̀. Ọ̀tọ̀ ní tẹ́ máa sọ léyìí, ọ̀tọ̀ ní tẹ́ máa sọ lọ́la. Tí bá búrò mi ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kẹ́ jẹ́ kó wà nísàlẹ̀, tẹ́ ní rárá òkè lẹ́fẹ́.
Gbà yẹn ara mi yìí ṣe pépépé nísìnyí nísìnyí.
Ẹ má máa pẹ́ nílé báyìí. Bẹ́ẹ̀ ṣe máa ń wà nílé yìí, Kì í ṣe pé kò dáa tó, àmọ́ kí ẹ lè fi ní okun dáadáa, èmi ò bá ní ṣọ́ọ̀bù tí a gbà fún yín tó tóbi tó yẹn, ibi tẹ́ ẹ lè jókòó sí wà ńbẹ̀. Tẹ́ bá ń lọ, tẹ́ bá ń bọ̀, ó máa dára ju kẹ́kàn wà ní lásán lọ.
Ẹ̀yin lè rí bẹ́ẹ̀ o.
Ẹ dẹ̀ lè máa tún máa mójútó bẹ̀ yẹn torí àwọn ọmọ tẹ́ kó síbẹ̀ yẹn, ọlọ́mọ àjà ríbi tán bá jẹ ọjà rún kọ́.
Ṣorí ibi tọ́jà jíjẹrun yẹn, èmi ní lọ́ọ̀kì kan Ọlọ́run fún mi. Gbogbo àwọn ọmọ tó ń bá mi tajà mẹ́rin kò sólè nu wọn. Mi ò ṣàkáǹtì rí kówó mi dé.
Ẹ ṣàkáǹtì rẹ̀ kó wo yín dín, àmọ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń pè mí àti àwọn àbúrò mi pé ká mú owó ẹ fẹ́ rajà sí ṣọ́ọ̀bù.
Bí n bá fowó raṣọ ẹbí ni.
And ohun tó dẹ̀ ń ṣe mí rèé tí mo fi ń sọ bẹ́ẹ̀ fún yín. Mami, mò ń dá ẹnu sọ̀rọ̀ fún yín ni ò mo ránfà sẹ́yìn díẹ̀. Gbogbo owó tẹ̀ ń pa ní ṣọ́ọ̀bù yìí náà, pátí lè fi lọ. Tó bá pe pátí láago 7 àárọ̀, màmí ẹ ti débẹ̀ láago 5. Kọ́ pé láago 2, ẹ ti wà bẹ́ẹ̀ ló kọ̀la.
Wọ́n jọjọjọjọ, mi ò rojọ́, mo ti fàárọ̀ ṣiṣẹ́, ó ti di dandan tó falẹ̀ gbá. Nígbà tẹ́mi tí mò ń ṣọ́ ẹ̀kọ́ láì sàkàrà, tẹ́mi ń mu gàrí láìsí ṣúgà lórí tiyín, ta lórí mi.
Ṣé gbogbo owó tí a bá wá pa ń sìn náà sórí pátí ni ká rán sí?
Kò sórí pátí.
Ọlọ́run má dá wa padà sẹ́sẹ́ àárọ̀.
Bá béèrè bẹ́ẹ̀ Pé ṣé gbogbo owó tẹ bá rí ṣe sórí mi lẹ máa rún ẹrú sí mi lórí ìṣèlú tèmi náà rí ń jọ sí orí yìí mo rún sí.
Ó dà mọ́. Àtèmi àtàwọn àbúrò mi, owó tá a bá ná fún yín kì í ṣe ànádànù. Àmọ́ ìta bá lọ ná sí pátí lọ́tún lọ́sì, mami, ẹ̀ ń donate ní ẹ̀ ń donate ₦300,000, ₦300,000 fáwọn èèyàn ní pátí.
Ṣọkọ jù.
Mami, kí ló dé?
Nítorí tí yín náà pẹ̀lú.
Lọ́nà wo?
Ó dà, wo orúgbà tó bí ọmọ ẹ tó bí gbẹ̀yìn. Wo gbèrò mi ṣe lọ láwọn èèyàn.
Mi ò wérò, mo ti sọ fún yín pé mi ò pèrò, kò sí tí mo fẹ́ fèrò ṣe. Àwọn ọ̀rẹ́ tèmi tó ti wà ń bẹ̀rẹ̀, mo ní tẹ́ bá ń bọ̀ ẹ̀mí èèyàn mẹ́ta wá, mami láti èèyàn jọ, ẹ má ké èèyàn wá.
Ṣó yẹ ń jọyà kó yẹ?
Mo ti gbọ́ mà, mo ti gbọ́ yín mà.
Wọ́n sọ̀rọ̀ ẹ̀ dè.
Mo ti gbọ́ mà. Ẹ jọ̀ọ́ màmí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwa yóò fi rẹ̀ gbòdì.
Ẹ reduce party tẹ̀
Títí ẹni yẹn, ó mọ tọmọ àbúrò ẹ.
Mo ti gbọ́.
Wọ́n nífẹ̀ẹ́ sí irú ẹ̀, wọ́n yìí ń lérí sí pé tọ́wọ́ bá ti ní ṣe o.
Àwọn àbúrò mi nífẹ̀ẹ́ sí party. Àwọn wo ń bẹ̀? Àwọn wo ń bẹ̀? Mo ti gbọ́. Màmí, ẹ wo bí mo yàn máa yí yín síbí, ẹ máa yí síbí nìyẹn. Ẹ díwọ̀n party ṣíṣe yìí kù.
Ẹ ò mọ wọ́n ṣe ń kí mi lé.
Mo ti gbọ́ mà. Báwo?
Èmi ọmọ ọ̀dá ṣòkòtò dá làákàyè. Ṣòkòtò ló ń gbó làákàyè.
Ẹ ò gbó. Mo ti dàbọ̀. Mo ti gbọ́ yín. Ẹ ṣé.
Àwọn àbúrò ẹ̀ ń fẹ́ rú ẹ ọkọ mi.
Ó dàbọ̀ màmí. Ó dàbọ̀ màmí. Yes ma. Ẹ ṣé gan ma o. Ẹ ṣé gan ma o. Ẹ pẹ́ fún. Àmín.
Ìyàwó ẹ̀.
Àmín.
Ìjọba mi ká ọmọ ẹ̀.
Máa kí wọn.
Ẹ paná. Ìgbà ọ̀nà ọmọ ẹ̀ máa wá bá mi ṣeré.
Wọ́n máa kí yín láìpẹ́, but ẹ jẹ́ kán bá yín ní ṣọ́ọ̀bù náà, wọ́n á lè bá yín tajà.
Ṣọ́ọ̀bù kò ti bá òun ní nílé mi. Irọ́ o.
Ilé lẹ́jọ́ máa wà ní.
Kán wá kí mi nílé.
Mo ti gbọ́ mà. Ẹ má ká àwọn ọmọ mi lọ pàtí o. Ẹ má kó wọn lọ pàtí tán bá débi o.
Èmi á bá àwọn ọmọ tó rẹwà tó yẹ rí mi bí wọ́n yàn kàn.
Ẹ má bínú mà.
Jọjẹ́ kí ọmọ mi wá kí mi.
Nínú ilé ń bí àbí.
Ẹ.
Ọmọ ìyá kìíyà, ọmọ bàbá dẹ̀ ní máa ń bà. Ọmọ ìyá ẹ̀yà o, ọmọ bàbá ní bá ẹja lò.
Hello, báwo ni ẹ kú ọrọ̀ ajé? Ṣọwọ́ ń yá? Ṣé àwọn ọjà tí a nídìí bẹ́ẹ̀ tó máa ń ṣe ń replace ẹ̀bẹ̀ ṣe ń ta? Ó ṣe. Ẹ̀yin nígbà tí ẹ máa yọ síbẹ̀ lénìí, mò ń bọ̀ lénìí. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣàkáǹtì yín tó máa níyànjú o. Ẹ lọ gbáradì dè mí. Ẹ lọ wo gbogbo ọjà tá a bá need láti rà síbẹ̀ yẹn. Kẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ sílẹ̀ fún mi. Owó mi ò gbọ́dọ̀ dín o. Ọjà mi ò dẹ̀ gbọ́dọ̀ dín. Mo jẹ́rìí yín náà, èmi jẹ́rìí yín. Ó wà òkè bẹ́ẹ̀, ó wà òkè. Òkè, òkè, òkè.
Sọ fáwọn tó kù ẹ pé mò ń bọ̀. Ẹ lọ gbáradì dì o. Ok. Ọjà mi ò gbọ́dọ̀ dín o, ẹ mọ̀. Ó dàbọ̀.
Grandma, èdè jẹ́ kí n lọ fún yín náà.
Ṣé kèmí náà yọjú síbẹ̀? Ó ti pẹ́ tí mo ti lọ. Àti pé bàbá yìí kò jẹ́ ń gbádùn. Ní mi ò lọ, èmi ò lọ ṣọ́ọ̀bù. Èmi dá ọjà dá àwọn òṣìṣẹ́. Àfi bíi pé ọ̀lẹ ni mí, pé mi ò tẹ́ ṣiṣẹ́ rí. Jẹ́ ń lọ òkè mú sọnù ẹ̀ kúrò.
Sí problem. Ẹ kí ló wá ń dúró dè?
Make up mi.
Ah, níbo ló wá wà?
Ẹ fún mi lórí fóònù. Ní mò ń dúró dè.
Okay.
Níná lówó. Ìyá ọlọ́jà ìrà orówó ṣayé rẹ̀ o.
Hello?
Níná o, níná o, níná lówó. Àgbà tó lówó jọ.
Màámi.
Ẹ báwo ni ọkọ mi?
Ah, kí lẹ̀yin ṣe ẹ̀ help màámi ni?
Àwọn kẹ̀kẹ́. Ọmọ owó gbà ní ọmọ ṣẹṣẹ. Wọ́n lè ti gbàgbé òwe Yorùbá wípé apálára ìfúnká níbi kan. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ bí bàbá lè ṣe bí èèkàn ó gbójúlé wọn tẹ́tẹ́ ni wọ́n sọ fún mi.
Wọ́n á ti mẹ́pẹ́ lè help wọn kẹ́ jókòó sílé o.
Ẹ kẹgbẹ́ yẹn.
Ẹ ń dúró yìí ò make sense.
Ìpápánu náà bá wà.
Babe, èyí ni only láti máa supervise àwọn guys.
Exactly. Kí ló dé tẹ wá ṣe wá sí ṣọ́ọ̀bù fúnra yín?
Ẹ kàn ní mo wá yìí. Ó ò sí nílé ìjọ tí bọ̀dẹ́ ẹ wà. Kò sóhun tí ọ̀sán tán. Ó lè ní kí n wá ṣọ́ọ̀bù. Èmi fi ṣọ́ọ̀bù lẹ́fọ̀ọ́ àwọn òṣìṣẹ́. Gbówó bá wọn nígbà bá ṣe àwọn nìtúmọ̀ láti máa ṣe pé kí ni.
Màámi, ẹ já wọlé. Owó yìí náà ni. Ẹ ó dà. Níná lowó yìí ni. Níná lowó yìí ni.
Yé.
Ẹ rọra, ẹ rọra. Ẹ ó yá. Ẹ kúṣẹ́ o.
Mélòó ló kù nù? Àwọn lè ṣe ẹ ṣáà ṣe kí gbogbo ẹ wá òkè.
Ẹ ṣáà ti change.
Ẹ mi sọ pé ṣàkáǹtì ẹ kó pépéré.
Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn máa dúró sí?
Ìbólú ẹ̀ kí n dúró sí. Èmi ò mi ò gàgán bá yẹn ṣiṣẹ́. Ṣé tẹ bá ń gba salary iṣẹ́ ẹ̀ fún mi, ẹ̀ ń fún yín mọ́tò mi ni?
Ẹ pẹ̀lẹ́ o, èmi ọ̀gá, ẹ máa tó ṣe àmọ́ wá bá yín bẹ̀bẹ̀, ẹ lè ṣe àbẹ̀.
Ẹ ṣé tí ẹ bá bá a ṣe ṣé ó pọ̀ jù ni òun lẹ dúró tẹ̀ ń wò wá látẹ̀ nǹkan.
Màmá, ṣe tó support àwọn ọmọ yìí ni?
Màá support wọn náà, ṣé iṣẹ́ kékeré là ń ṣe lọ́wọ́ yìí?
Ṣé salary yín ẹ má fún mi, ẹ má fún mi?
Wọ́n ṣe lè fún ẹ ògbà tiẹ̀ ni.
Ẹ̀hẹ̀, kí wọ́n ní kí wọ́n bá iṣẹ́ tí kí wọ́n bá iṣẹ́ ẹ bá mi wa mọ́tò.
Kí ni ìwọ wá sọ fún wọn?
Nǹkan tèmi sọ fún wọn ni wípé nǹkan tó wà lọ́kàn tiẹ̀ tó ń bá béèrè irú ẹ̀ lọ́wọ́ ẹ̀ mo sọ fún wọn. Yeah, mo sọ fún wọn pé kán ṣe ní sùúrù pé tí má ti dọ́dọ̀ ẹ̀ tó èmi àti àjọ sọ̀rọ̀ máa get back soon.
Ó dà bẹ́ẹ̀ náà. Bọ̀ ṣọmọ kan wá fún mi ní time díẹ̀ o. Irọ́ bíbí ìdí ni pé ṣùgbọ́n pé mo ní láti délé kí mi náà sọ fún àwọn family mi so that date tá a bá mú màá lè sọ fún ẹ, màá sọ fún àwọn.
Sorry, ó ti wà obvious pé o ṣe kan rí. Ah, nílẹ̀ Yorùbá àti ní gbogbo ilẹ̀ nílẹ̀ ayé yìí, ṣó mọ̀ pé àwọn obìnrin ló máa ń mú date wedding? Ah, ah.
Ẹ mọ bìnrin, èmi ò mọ̀ pé obìnrin ló máa mú date tó ti mọ̀ lóòótọ́ pé mo ṣe kan rí. But date tó bá máa mú ṣùgbọ́n pé lẹ́yà ń bọ̀ sọ fún àwọn àna mi kó má mú kó má pàdé iléyà ṣùgbọ́n ọdún ń bọ̀ kó má bàa ṣókè.
Fún iléyà yẹn, má worry, tí n bá ti dọ́dọ̀ ọmọ sí, nǹkan tó bá ti sọ, me, I will definitely get back to you.
Ó ṣe baby, I love you too so much.
You know I love you.
I love you so much, baby.
Ó ga fún ẹ, mo ní ó ga fún ẹ. You go just disappear kó dá now. Eh? A kò máa dọwọ́ rú. Àwọn nìkan ló máa ń busy. Ìwọ nìkan ló máa ń busy. Eh? A ti gbọ́ ọ. Daddy, Uncle Ṣílé ńkọ́?
Rúùtù abọ́kọ̀kú àti gbọ́. Torí pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta ni pé tí má ti jáde báyìí, wọ́n máa sọ pé ah, wo àtọ̀rẹ́ ẹ̀ jà ní iṣẹ́ ń jà ní àbó ti dà mí nù, àbí tó ronówó jù mí lọ, ó ti dà mí nù, jọ torí Ọlọ́run, má yẹ káwọn èèyàn sọ mí lẹ́nu náà, àbí kí ló dé? Ẹ́ next event tá a fi máa lọ báyìí, alátijọ́ lọ ni, ó dẹ̀ láti promise me. Àdúpẹ́, ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, ń bọ̀ àréèdì ẹ̀, ń bọ̀ àréèdì ẹ̀. Ìwọ náà kúkú mọ̀ kó ti náà rẹ ìkànnà ẹ̀ ó ti mọ̀. Mò ń bọ̀ àréèdì ẹ̀, I have to come to your house. Mo máa wá. Ẹ máa wá àtọ́kùn sílẹ̀ máa gbà mí lálejò.
Mr. Aziz, ó fẹ́ béèrè question kan lọ́wọ́. Ṣé ẹ fẹ́ fẹ́ gbọ́n mi? Àbí ẹ kò fẹ́ ṣe clean and chop mouth?
Well, tó wáyé pé mi náà ni mo wà ní shoes ẹ̀, I would ask the same question. Ṣorí yàtọ̀ sí ìyá tó bí mi lọ́mọ, obìnrin tí mo tún nífẹ̀ẹ́ sí jù, Ọlámídé ni. I love her so much. In fact, wọ́n máa ń sọ pé eegun ẹ̀gbẹ́ mi, eléyìí eegun gbogbo ara mi, òun ni Ọlámídé.
Ó ní agbára.
Mo really fẹ́ fẹ́ Ọlámídé ni, I'm for real.
Ilé ìfẹ́ tí ṣé ò ṣẹlẹ̀ dúdú torí màá mi.
No, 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 no.
Màámi ò ní gbọ́ o.
No, no.
Ẹ sọ ní kí ṣe bá ọ.
Mommy. Ẹ ra ma.
Ẹ̀já.
Mọ́mì.
Yes.
Báwo ni?
Dáadáa ni ma.
Ilé ńkọ́?
Àlàáfíà la wà ma.
Àwọn ọmọ mi ńkọ́?
Àlàáfíà la wà.
Àti jáde.
Àlàáfíà la wà ma.
Pẹ̀lẹ́.
Màámi, lọ mọ́kọ wá, lọ mọ́kọ wá ojoojúmọ́. Ọkọ náà ni mò ń gbé.
Ó ṣe.
Yes, ma. Yes, ma.
Ó mú un tó dá wa náà. Ẹ kí lórúkọ ẹ?
Azeez Ìjàdùadé ni ma.
Mùsùlùmí ni ẹ́.
Bẹ́ẹ̀ ni ma.
Mùsùlùmí làwa náà. Ilé Mùsùlùmí ló wọ̀.
Alhamdulillah.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Kwara State ni dáàdì mi, but Abẹ́òkúta ni mo dàgbà sí ní mother side mi. Side ọmọ àrán yẹn ò ní dáàdì mi ti wá ní Kwara State.
Ẹ̀yà ẹ̀yin ọmọ sí i ẹ kúkú yùsì mọ́lé tá a bá béèrè pé lágboolé ibo ló mú àrùn àwọn tíjà.
Èmi tiẹ̀ máa ń lọ lélẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n bá ní ṣíṣe. Yes, ma.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Èṣù níyà yín.
Àmín ma, àmín ma.
Ọlọ́run tó fi dùnú ẹ̀ sún yín pọ̀.
Àmín.
Kò ní fi bínú ẹ̀ tú yín ká.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣé ṣeréṣeré ni àbí tòótọ́ ni?
Mọ́mí, tòótọ́ ni o. Mo nífẹ̀ẹ́ Ọlámídé gidi gan ni. So ó dẹ̀ ti tó bí ijọ́ mẹ́ta tàti jọ ń bá eré ìfẹ́ wa bọ̀. Àwa wò báyìí pé kó má jẹ́ pé a kàn máa ríra níta lásán ló ṣàṣọpá. Mo ní láti wá meet àwọn family òun. Mo ṣe ní kí n kúkú gbéra mi wá ní èyí nìyẹn pé kí n wá meet yín mà.
Ẹ ṣe.
Yes, ma'am.
Ó dáa bẹ́ẹ̀.
Yes, ma'am.
Bó ṣe wá ń wò wá yìí o, àpọ̀jù báyìí lọ o. Torí ó ní ẹ̀gbọ́n méjì wájú. Àwọn mẹ́rin lọ́lọ́run fún mi. Òun nìkan lóbìnrin nínú wọn. Ẹ̀gbọ́n àwọn àgbà tó jẹ́ àkọ́bí mi yẹn, àárọ̀ àná ló ṣìfò. Ó travel.
Okay, yeah, true.
Èyí tó tẹ̀lé ìyẹn náà wà urgently ibi tó lọ rèé wọ́n máa lọ. Òun wà lé, èmi wà lé. Gbogbo nǹkan tó bá ṣẹ̀ṣẹ̀ a máa ròyìn fún wọn ròyìn.
Bẹ́ẹ̀ni o.
Ẹ máa mọ̀ra yín díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni, I would have loved to meet them though, but mo mọ̀ pa ṣe máa mọ́ra jù báyìí lọ. Òun tiẹ̀ ti ń keep company mi láti àárọ̀ tàtijọ́ ń sọ̀rọ̀ ọkùnrin and really gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo nífẹ̀ẹ́ sí Ọlámídé gidi gan ni.
Mo ní ìdí ẹ̀bẹ̀ fún ẹ o. Mo fẹ́ bẹ̀ ẹ́ gan-an. Sórí ọmọdé yìí, ojú gbogbo wa ni, ojú mi ni, ojú àwọn ẹ̀gbọ́n ẹ̀ ni, ẹ̀mí wa ni bó ṣe wà yìí, òun là ń bọ̀.
Ẹ wò, kò ń ṣe ẹ̀mí family nìkan. In fact, ẹ̀mí tèmi gan ni, ẹ̀yin ojú èmi gan pàápàá ni. Okay, so màá tọ́jú ẹ̀ gan ma.
Ẹ ṣé bàbá mi.
Yes ma. Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Ẹ bá kọ.
Àmín.
Ẹ bá mu.
Àmín.
Agbára Ọlọ́run, àwa bá yín kó.
Àmín.
Wá gbọ́ o, àwa kì í nànà o. Ọmọ ìyá la máa ń ní. Kó fìlà tó ṣe bó bá ṣe wù ẹ́ nínú ilé. Kò sígbà tó kanlẹ̀kùn tó wọlé.
Yes ma.
Ilé nílé ẹ o.
Yes ma. Yes ma. Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé gan ma.
Fisáyọ̀. Fisáyọ̀.
Ma. Ẹ lọ sí.
Oh,
Ma.
Kí ni o máa jẹ, kí ló máa mú?
Kí lẹ máa jẹ, sir?
I'm okay for now.
Ah, no, sir, you can be okay. Whatever it is tẹ́ bá fẹ́ jẹ, kó sọ fún mi. Ó jẹ́ fried rice, jollof rice, poundo yam, ó tẹ̀ jẹ́ iyán aláfọwọ́gún, àbí àmàlà. Ẹ wò, wọ́n bá yín rò ó máa fẹ́lẹ̀.
Wo má tiẹ̀ dá lóhùn jàre, ó ń tijú, tó má tijú bí báyìí ni. Ó máa jẹun.
Ẹ wò, ẹ má worry, má bá yín ro àmàlà. Àbí?
Wo baby, she's a very good cook. Ó oúnjẹ ṣe gan-an, kò ṣe náà.
Okay. Okay, anything tẹ́ bá ti fún mi náà ni.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Poundo yam, favourite ẹ̀ ní ó like ẹ̀ gan. Pẹ̀lú ẹ̀gúsí, ẹ̀fọ́ ẹlẹ́gùsí yẹn. Yeah, ẹ̀fọ́ ẹlẹ́gùsí pẹ̀lú poundo. Hold on, hold on, no. Babe, show you eat. Kúkú ṣe for everybody, mami. Kájọ jẹ́ papọ̀ ló dá ibi. Yeah. All right, love.
All right.
Ilé náà lè bá mi.
Mo mójú lọ sọ́jà.
Mo yóò mọ̀. A máa mójú lọ sọ́jà ni.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, Mr. Tongoran ni mo béèrè, agent ilé.
Mr. Tongoran, wọn ì tí ì dé, àwọn lèmi gan dúró dè, èmi mo máa ń clean níbí báyìí.
Gan ni mo rò pé ló ti pè wọ́n kó tó di pa débẹ̀.
Ìyá mi ti pè wọ́n, mo dẹ̀ ti bá wọn sọ̀rọ̀. Mo wá mọ nǹkan tó tún ṣẹlẹ̀ tó sọ pé kò tí ì dé.
Wọ́n pẹ́ délé ni, wọ́n má tètè dé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ̀yin lẹ fẹ́ gbà bí?
Ẹ àwọn alákọ̀ọ́.
Ẹ má bínú, ṣé èyí ti sanwó?
Ẹ ti sọ̀rọ̀, ṣé kò sí?
Owó náà la wá san.
Wọ́n ti gba bíbá yìí. Wọ́n ti gba bíbá yìí because èmi máa ń clean ní bíbá yìí. Tó bá yẹ pé ẹ ti sanwó, ó better.
Ọ̀ní, mo rò pé ó sọ pé ìwà àti agent jọ sọ̀rọ̀ ni.
Ìyàwó mi, in fact, ilé méjì gan ló fi wọ̀n mí. The other one yẹn mi ò like tí kò ṣe ní gọ́tà, ó wà ní sàlẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ilé mo rò pé mo ní interest lórí ẹ̀ pé kí n lè sanwó láàárọ̀ yìí.
Nígbà tó wọ́n ti sanwó bí nǹkan, Ọlọ́run ló yọ wá náà. Bẹ́ẹ̀ kò ti lọ sanwó ń sìn, ìṣe la dẹ̀ máa bọ́ sọ́wọ́.
Àdí pé èèyàn méjì sanwó fún ọkàn nìyẹn.
Tó baby, jẹ́ ká lọ wo alákọ̀ọ́kọ́ tó pé wọ́n yẹn, ìyẹn náà máa wà ókè. Ẹ ṣé sister, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan. Wow, very, very disappointed.
Àní lè dẹ̀ fine. Jẹ́ ká lọ wo tòun yẹn, wọ́n ní dé.
Huh? Sure.
Jókòó.
Yeah, thank you.
Mi tiẹ̀ mọ̀ pé bí lẹ́wà.
Ìbínú jọ̀rọ̀.
Babe, ó láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. I need àwọn nǹkan kan, wọ́n dẹ̀ wà urgent lọ. Ó mọ̀ pé mi àti Tóyọ̀ a lọ birthday ọ̀rẹ́ ẹ̀ níjẹta. Tó bá rí aṣọ táwọn ọmọ yẹn wọ̀, tó bá rí accessories tó wà lára wọn. In fact, ṣe ni Tóyọ̀ ń sọ fún mi, ó kàn complain pé mummy, mo need láti change wardrobe, and it's true. You know that ọmọ yẹn need wardrobe change. Àti mi gan, gbogbo àwọn aṣọ mi ló ti old. So number one thing, àkọ́kọ́ máa change wardrobe wa náà.
Okay.
Àti Tóyọ̀, please.
Okay.
Ṣé ò ń gbọ́ mi?
Mo ń gbọ́. Ẹ máa change wardrobe yín.
Okay. That's
And another thing, ọ̀rẹ́ mi Ṣadé.
Yeah.
Wọ́n ṣe party, wọ́n dẹ̀ máa ṣọ. Tó bá ráṣọ tán mú bó ṣe fine. In fact, tọkùnrin náà wà o, so mo ní kó bá mi keep fún ẹ.
No, I'm not worried. No, I'm okay.
Ó ní lọ.
I don't go to party.
Ah, ọmọ dáadáa ni Ṣadé sí wa náà.
Yeah, tí wọ́n bá ti máa wà ń bẹ̀ wá okay. I don't need to be there.
Ó dáa. Èmi á ṣáà lọ, torí ọ̀rẹ́ mi ni. Ó dẹ̀ máa bá mi ṣe nǹkan, so èmi náà ní láti bá ṣe nǹkan. Aṣọ yẹn àti gèlè gbogbo ẹ̀ ṣá bóyá bíi 2.5.
Ìyẹn fún kinní àwọn Ṣadé, party wọn.
Party Ṣadé.
Ó tiẹ̀ need láti support àwọn onígbàwo nígbọ̀wọ́. That's good.
Then babe, jọ̀ọ́ torí Ọlọ́run, this last request tó wà very important. A ní láti ṣe half birthday fún Tóyọ̀. We need to do it for her. Sórí gbogbo àwọn ọ̀rẹ́ báyìí ló ti ṣe half birthday, òun nìkan ni ò tí ì ṣe láàrin wọn. We need to do it for her. Let's even surprise her. Jẹ́ ká ṣe party parts, kó gbé lọ school. Ká gbé DJ lọ, kó ṣe music, káwọn ọmọ yẹn kó play games, kó wà okay, kó wà happy. It will be nice. Let's just surprise her. Let's do it for her.
In 6 months.
Hey now, half birthday 6 months. Ìyẹn dẹ̀ ti dé tán ní next month o.
Next month?
Yes.
Oh, wow.
Party party yẹn kò yẹ kó ná wa ju bóyá bí 10 million.
Fún half yẹn.
Fún half birthday, ó mọ̀ pé party party máa ń a kàn máa ṣe ó máa wà.
Right. So kí ni calculation gbogbo ẹ̀, please?
Park, DJ, bí 10 million.
10. That's good. So n tọ́lọ́run lè ṣe.
Jọ ọkọ mi, Ọlọ́run máa ṣe, Ọlọ́run tiẹ̀ ti ṣe léyìí. Ọlọ́run ti ṣe, ìgbà wo ló máa fún mi lówó yẹn? Gbogbo owó tí mo ní náà, gbogbo ẹ̀ ò ju 20 million lọ, tá bá calculate everything.
Àti títí Ṣadé pẹ̀lú gbogbo nǹkan tó fẹ́ ṣe, right?
Yes.
Okay. A máa wo nǹkan tá a lè ṣe sí, but not right now, not presently o. Let's say give or take before the end of the year ṣá.
Kí ló mean pé before the
Ọlọ́run bá ti bomi láṣìírí.
Before the end of the year?
Yeah.
Ìgbà wo la ṣe wọnú ọdún yìí?
And this is just February.
Ah, end of the year. Ìyẹn ti pẹ́ jù o. Ah.
Ó ti pẹ́ jù.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé o rí nǹkan tó sílẹ̀ ṣá?
Lékan, please, please. Ó mọ̀ pé responsibilities ẹ̀ lélẹ̀.
So?
You need to ah.
Ṣé wàá jẹ́ kí n para mi ni?
Omi ò ní kó para ẹ̀.
Nítorí o ṣí 20 million lẹ́yìn bó ní kí n ti sáré lọ rí yẹn kí n kọ̀ déédéé kó sílẹ̀.
Èló náà lowó yìí, ọmọkùnrin, èló ni gbogbo owó tí mo kà lẹ̀?
Kò níye.
20 million tó bá dẹ̀ ní gbogbo ẹ̀ fún mi ní at least.
Mi ní nǹkan kan tí mo lè fún ẹ for now, not at that time. Kò sí.
Lẹ́kọ̀ọ́ ó máa fún mi.
Mo serious mi ni.
You will give me.
Mi ò ṣeré sẹ́.
Àárọ̀ ikọ̀ ló ṣe send 2 million sí mọ́mí ẹ̀.
Ẹ báwo nìyẹn ṣe wá jẹ́?
Ó máa fún mi lówó tí mo ní ìjàre, má ṣeré kéré.
Ta ló ń bẹ ṣeré kéré? Ta ló ń bẹ ṣeré kéré? Ta ló ń ṣeré gèlè?
Why won't you?
Mo ní mi ì ní.
O ní.
Mi ì ní.
You have it.
Ẹ wá tọwọ́ bọ̀ àkáǹtì mi náà, àbí kò tọwọ́ bọ̀ mi lọ́fun.
Sórí tó bá fún mi lówó, èmi àti ẹ, inú ilé yìí ò ní gbà wá o. I'm not joking o. Inú ilé yìí ò ní gbà èmi àti ẹ o.
Ṣé ó tóbi jù báyìí lọ ni? Ṣé ó tóbi jù báyìí lọ ni tó nínú ilé ò ní gbà wá?
Ẹ̀hẹ́n, so torí mo ti rí kékeré òfin kò lè máa cheat mi àbí?
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ tára ẹ ń gbóná?
Èmi àti ẹ máa jọ wọnú ṣòkòtò kan. Kò ṣe ní fún mi lówó tí mo need.
Okay.
Ṣé Tóyọ̀ kì í ṣọmọ ẹ̀ àbí mi ò kì í ṣe ìyàwó ẹ̀? A kì í ṣe responsibility ẹ̀ ni.
You are my responsibility and I'm doing my best.
So what are you saying?
Sórí eléyìí tó bí mi right now, I don't have.
You will have it.
I don't.
Ṣé èmi àti ẹni nínú ilé?
Who are we?
Èmi àti ẹni nínú ilé ó máa ní.
Ló di dá.
Kò gbọ́ mi. Má dé expect oúnjẹ o, torí kò tó oúnjẹ kankan fún ẹ.
Nígbà tí ṣé àwọn eatery ti kú ni? Ọgbẹ́ni gbẹ́ni sọ̀njọ́. Ṣé àwọn eatery ti palẹ̀ mọ́ ni àbí wọ́n ṣe ń tán ṣe mọ́?
Wo ọ̀rẹ́, jẹ́ ká parí ilé tá à ń ṣe yìí lọ, àti parí ilé yẹn ti lọ. Òmíì ní ká máa sọ̀rọ̀ ẹ̀, òmíì tá máa ṣe ní ká máa sọ̀rọ̀ ẹ̀, kò sọ̀rọ̀ lórí yẹn, yẹn ti lọ. 8 p.m. lálẹ́ a máa múra ń club. 8 now, on dot, on dot, mo wà ń bẹ̀, a máa pàdé. See ya later, baba.
Ẹ sà, mo ní iṣẹ́ rẹ̀ gbàgbé ọ̀rọ̀ tí èmi náà bá yín discuss.
Manager, a ti sọ, ìwọ ló mọ àwọn yẹn, ó dẹ̀ ní wọ́n ń try. Ó take care for your word, tó lè sọ nǹkan tí mi nífẹ̀ẹ́ bó ṣe sọ yẹn náà ló ṣe wà, jẹ́ kó máa lọ ṣe.
All right, sir. All right,
Kò sí problem, kò sí wàhálà, kò sí problem.
So mo ní ṣe mọ́tò tí bí èrè That big one.
Ẹ òun ni màá gbé. Ẹ òun ni màá gbé.
Mi ìmọ̀ bí èmi náà lè gbé that small one. Kí ni gbé yẹn?
Ẹ yà, kò sí wàhálà.
Thank you, sir.
Àbúrò yín ló dé, Ibẹ̀ ó ràn wọ́n àná òun pé ká wá yọjú sí wọn àti wípé ká mọ bí wọ́n ṣe máa mú ọjọ́ ìgbéyàwó. Mo ní ó dà, àmọ́ bá ṣe máa lọ, tá a dẹ̀ máa lọ gbọ́jọ́ lọ́wọ́ wọn.
Ẹ má mi ẹ ro, ẹ jẹ́ kó fẹ́ràn rẹ̀ sọ̀rọ̀.
Ẹ ò better better ẹ dàbí ẹ.
Ìwọ náà sọ̀rọ̀ jáde.
Àwọn family ìyàwó girlfriend mi lọ́dọ̀ pé kí n mú date ká ṣe needful. So torí ẹ̀ mo ṣe wálé wá sọ fún mi pé kí bá mi sọ fún ẹ̀gbọ́n mi.
Ṣé kò fún ẹ ní ìkọta? Àbí wàá fi èékánná yẹn sẹ́nu kó fi yín já? Ìwọ ló ń sọ̀rọ̀ gbéyàwó ń sìn. Ó dẹ̀ ń lọ́ka. Ó ń fọwọ́ já èékánná. Ṣòro kó ti ready báyìí ṣá? No, tó ti ready láti marry ṣá? Are you ready?
Yes, sir.
Oh, ready o. Ibo ló fẹ́ marry sí? Ṣé gbọ́dọ̀ màmí ń bí ló ṣe ń gbé? Àbò fẹ́ lọ fẹ́yàwó kó gbé wá síbí ni? Ṣé nǹkan tó ń try láti ṣe nìyẹn? Ṣé plan ẹ nìyẹn?
Rárá, sir.
Ní kí ló wá ṣẹlẹ̀?
Actually, mo ti get the apartment. Then ẹ̀gbọ́n mi náà dẹ̀ support mi láti.
Ẹgbẹ́ ẹ̀ wo? Really? Lẹ́kan? Wow, that's good. Lẹ́kan tí ó ti bẹ́ẹ̀ plan bó ṣe máa get apartment tó máa marry sí. Oh, that's good. Lẹ́kan, ń gbọ́.
Nǹkan.
Ó ní pé ìwọ ló fẹ́ bá òun get ibi tí òun máa marry sí, pé apartment tó ń get, ìwọ ló fẹ́ help òun nípa ẹ̀ or something like that.
Ẹbí kó dá yín lóhùn, kí lẹ̀ ń béèrè lọ́wọ́ mi sí irú question wo ni? Ìbọn lọ́rọ̀ ló wà lórí ìjókòó yìí.
Ẹ kí ló dé tó gbé ẹ lókòkòkò bí ojú ẹ dẹgbẹgidẹ ẹ̀gbọ́n ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kékeré?
Ṣé bí mo dá wọn lóhùn, ẹni tó fẹ́ ṣe nǹkan nìyí, òun ni kán béèrè lọ́wọ́ ẹ̀, á dẹ̀ fún wọn lésì.
Lẹ́kan, what is the problem?
I don't know.
Ó sọ wípé ìwọ ló fẹ́ help òun láti get apartment tó fẹ́ get ń sìn. And possibility wà ìwọ tó fẹ́ bá get apartment tẹ́mi ò mọ̀. Mi ò dẹ̀ bí o tiẹ̀ ti mọ ìyàwó gan táwa ń bí ní ipa fẹ́ mọ̀ yìí. Ó ní I don't know.
Tí gbogbo yẹn ò ń ṣe nǹkan tó kàn yín rárá ìyẹn ni nǹkan tó bá wà láàrin èmi àti ẹ̀, tó bá bá mi sọ, mo máa yanjú ẹ̀, máa dẹ̀ ó dẹ̀ máa dúró sáàrin wa. Bẹ́ẹ̀ ni, èmi ò ń ṣe ẹni tí mo mi ò ń ṣe ẹni tó máa ṣe help fún, tí máa ṣe help fábúrò mi, tí máa wá gbé megaphone, tí máa bọ́ sádùúgbò tí.
Kí ló mean by tó sọ ẹ̀? What do you mean by that? Lẹ́kọ̀ọ́ sórí ẹ pé ṣá.
Kí ni ìṣe ẹ?
Ló ṣe mi ló ń fún latitude yìí. Kí ni mo sọ tó ń rí àti mi tó iná? Ọjọ́ wo ni mo ṣe nǹkan fún yàn nínú family tí mo lọ sọ káàkiri ta? Ta ni mo lọ gbé megaphone tí mo lọ bá sọ? Sọ fún mi, sọ fún mi. Ta lẹ́ni ọ̀hún? Mami, ẹni tí lẹ́kọ̀ọ́ ṣe sí mi. Oh my Jesus. Èmi, mami, òun náà, àtẹ̀gbọ́n ẹ̀ àmọ́ bá ṣe máa sọ̀rọ̀ date yẹn, má dẹ̀ get back sí ẹ. Okay?
Ẹ ṣe, sir.
Ẹ ṣe ọkọ mi.
Lẹ́kọ̀ọ́, sit down. Kí ni ó ṣẹlẹ̀? Kí ni problem ẹ̀?
Dágbére èmi náà ti ń lọ ní náà.
Ṣásìkò tèmi ń lọ ló yẹ kó máa lọ ni. Kí ló tó ń ṣe báyìí sí mi náà? Kí ló ṣe é? Lẹ́kọ̀ọ́, kí ló ṣe é? Is there any problem?
Ẹ kí ló dé tó ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ bí ẹ̀rọ àánú ṣúgà? Ẹ̀gbọ́n ẹ̀ lẹ̀gbọ́n ẹ̀. Má bínú ọkọ mi o. Ìwọ máa wò ó tí ẹ.
Mami.
Mẹ̀gbẹ́ àfẹ́mi pẹ̀lú ẹ̀ lẹ̀.
Agbára yín lè gbélé.
Eléyìí, àjọkò sí náà.
Agbára yín lè gbé tó wà lẹ̀.
Kó dẹ̀ lè túká. Máa lọ ní tiẹ̀. Ẹ kí ni ẹ ẹbí mi ti sọ ọkàn fún ẹ.
Ẹ ṣé kí n wá gbérú ẹ̀
Ó ti máa máa ṣe bí olórí burúkú yìí.
Ẹ wá dé bí ẹ tó ẹ wá ẹyin ẹ lé o màmí, ẹ lé gan.
Ó nínú tó sọ̀rọ̀ sí èmi ò ní máa sọ̀rọ̀ mi fún ẹ mọ́ o.
Ẹ dẹ̀ dé bí ẹ dẹ̀ sẹ́ bí pé ẹ̀yin kò lè sọ̀rọ̀.
Tó bá èmi mo sọ bọ̀.
Ẹ̀yin kò lè.
Mo ní kó sọ lójú kó sọ lójú ẹ. Ìpọkùnrin ni ẹ. Mo jẹ́rìí ìyàwó ẹ kó lè gbé ìgbẹ́ yẹn gbẹ̀ngbẹ̀ngbẹ̀.
Tó bá rí bó ṣe ń ṣe, ṣe ló ṣe bí ẹni tó ti mú gbó, ṣe ló ṣe bí ẹni tó rí ẹ̀ ti yí. Mo tún bílì rè, mo ní ṣe lẹ́ẹ̀kan. Èmi ni mo wà wájú ẹ̀, ṣé mi ló ń bá sọ̀rọ̀? Àtúndéta ó tún pòṣe tó fi wọnú mọ́tò ni. Mi ò understand rárá ni.
Rárá o.
Ṣé ìwà àti ẹjọ́ ní nǹkan kan tẹ́lẹ̀ ni? Ẹjọ́ ń fa nǹkan kan ni.
Kò decide láti má sọ fún ẹ láti bí àná yẹn ni. Kí lájọ fẹ́ fà?
Kí ló wá fẹ́ farú nǹkan báyìí?
Kò yé mi o. Kò yé mi.
Àbí o sọ̀rọ̀ ẹbí kan tó gbọ́ ni?
Sọ̀rọ̀ ẹ̀ fún ta ni? Toró wà lára nǹkan tó sọ. Ó sọ wípé òun ò sí lára àwọn tó máa ń ṣoore fún èèyàn tó wọn máa rojọ́ káàkiri. Ta ni mo ṣoore fún nínú family? A lot of people tí mo ti ṣoore fún bẹ́ẹ̀. Mélòó ni mo délé tí mo sọ fún ẹ? Àbúrò ẹ̀ ló sọ fún mi pé ẹ̀gbọ́n òun ti gbìyànjú láti arrange apartment tó máa gbà tó bá wẹ̀dì tán láti lọ síbẹ̀. Kí ló bàdí náà kí ló sọ? Lẹ́ẹ̀kan ń gbọ́ lóòótọ́ àbúrò ẹ̀ ló ṣe báyìí. Ó gbà kan rí ni o, ó change ẹ̀ fún mi straight.
Kí ló lè wá farú nǹkan báyìí?
Kò sí o.
Well, ó mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni bí olúkálukú ṣe máa ń manage situation. But èmi ò bá advice pé bóyá kó sọ fún màmá bí wọ́n lè dá sí kó lè bá yín yanjú ẹ̀. Because ẹ̀yin méjì ní láti máa ní ohun argument ní Àbújá yìí.
Gbogbo nǹkan tí mo ṣe ni mo ní ìwọ bọ̀bọ̀ yìí tó dẹ̀ mọ́ ń pa ẹ̀.
Ẹ̀ nà.
Kò sí businesses mi kankan tí ò mọ̀ ń pa ẹ̀. Èyí tí mo yìn plan fún kọ́lọ̀ jẹ́ kó pè wá láyọ̀ àtàlàfíà ń sìn ó wà náà ẹ̀.
Ọlọ́run ní wọmọ fọlọ́mọ èèyà.
Kí ló lè wá farú nǹkan báyìí?
Ilé tó bá ń tòrò omi bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ dàrú òwe.
Ọkùnrin ṣe lè ṣe máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀.
Kò yé mi o.
Mi tiẹ̀ mi expect sí wọn kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ jáde. Ọkùnrin sílé. Ọ̀rẹ́ má bínú o, ọ̀rọ̀ tó ń kú sílé sọ ọ̀rọ̀ ẹni tí orí ẹ̀ ò pé rárá ni.
O ìmọ̀ bí ọ̀rọ̀ náà máa sọ bẹ́ẹ̀ o. Ókè o, ẹni tí ò ń ṣẹbi wa rèé o, ìwọ tó ń ṣẹbi wa lọ̀rọ̀ yìí ń jáde lẹ́nu ẹ̀ yìí o, imagine irú òṣì ọ̀rọ̀ wo nìyẹn lẹ́nu àgbàlagbà. Ókè kódà kan tiẹ̀ wá máa jẹ́ pé wọ́n ń ṣe help fún yàn, ṣé ó tó kọ́ máa ròyìn kiri, kán gba megaphone tó ń rojọ́ wèrè kiri, tán lè sọ bẹ́ẹ̀ fún mọ́mì mi? Ó dá mi lójú pé mi ò tiẹ̀ lè ka èèyàn tán sọ fún. So màá máa rìn nígboro ń sìn, máa ti rò pé èèyàn gidi rìn, àwọn èèyàn kan máa yín mú sí mi ni pé wèrè tán ń bọ́ ló ń ṣakọ wèrè kiri.
Àkó tí ẹ̀ make sense, àkó make sense. Kò tí rẹ̀ ti bá ń pàkúta, ṣó tọ́ sẹ́nu oníbàárà ni? Tó bá jẹ́ báwọn náà ń fi ìdẹ̀, ṣó yẹ kó jẹ́ pẹ́nu wọn láti máa sọ̀rọ̀ yẹn sí wọ?
À ń bọ̀ sí àìmọye tí mo ti ṣoore fún tí owó kò jáde lẹ́nu mi, èwo lórí wèrè tán ṣe tán. Kò sí wàhálà, Ọlọ́run yọ wọn pé mi ò ka wọn mọ́ bí tán náà ti sọ o, tí máa kọ́ sáré fún wọn wúkìn lẹ́nu, ẹnu wọn á sáré bẹ́jẹ̀ wọ kò sí wèrè, ó ti tán láàrin èmi àti wọn, mi ì lè rí wọn kí n kí wọn.
Ọ̀rẹ́, máa jẹ́ kó lè tú yẹn, máa jẹ́ kó lè tú yẹn. Ọ̀rẹ́ ò kì í dínkù, ọ̀rẹ́ ló máa ń dínkù. Tí wọ́n bá ti rí pókè bí irú èèyàn báyìí ṣe rí rè, ìyẹn máa ṣọ́ra fún ni. O ò ní nídàá tí máa lọ sílé wọn tàbí kán wá sílé ẹ̀ mọ́ ni. But good morning, good afternoon, good evening, ìyẹn ò ní kò sí ní tó fẹ́ mú jà wá mi yẹn. Ẹ̀ka ọ̀rọ̀ ẹ̀gbọ́n, ẹ̀ka sọ ẹ̀gbọ́n, ó ti tán. Because tó máa tún wálé ẹ̀ náà tó máa sọ wọ́n lè náà gan làwọn ń dúró oúnjẹ sínú pot fún ìdẹ́njẹ.
Gba onímọ̀ ní sọ bẹ́ẹ̀, wọ́n ti ẹ̀bí wọn rí kán dẹ̀nà ọ̀nà lé mi mọ́.
Better.
Mi tún fẹsẹ̀ kan lé wọn mọ́.
Bọ̀ pé bóyá ẹ̀mí ní kọ́ máa rí kí mi ní kí wọ́n àṣìbẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ náà ṣì lẹ́gbọ́n ẹ̀. Ọkọ yẹ pé tọ́rọ ẹni bá jalè ó ṣe là ń wí ni mi ì lérò ẹ̀ sí wọn rárá. Àwọn jù wá lọ gan náà. Àánú mi.
Kò sí wàhálà.
Ó lọ fà.
Wọ́n jó wọn lẹ́nu, mi ò mọ bí mo ti ṣe ṣe títí wọn, bí àwọn jó wọn lẹ́nu, wọ́n ń gbójú orí burúkú kiri.
Àwọn làwọn ń fi ibi, àwọn làwọn ń bójú yẹ kó máa sọ̀rọ̀ yẹn jáde ṣá.
Wọ́n fi ìdí kí mi wá jọlẹ̀.
Ọ̀gá o.
Gbogbo arrangement àbá máa ṣe, let's make it very very fast. Because ṣe rí ọ̀gá bó ṣe wà yẹn lè travel at any time. Wọ́n yìí travel owó tẹ́tí ná, ó ti waste ni.
No, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé bí nǹkan tẹ́ yìí sọ náà ni mo dẹ̀ ti ń try láti pè.
Ṣé fóònù ẹ̀yọ kan ló ń lò ní?
No, fóònù ẹ̀ méjèèjì náà ni mo ti pè, láyà ẹ̀ méjèèjì ni mo ti pè tí ò gbé yìí. Ó ní ẹ má worry, ẹ ti sọ fún mi wípé èmi, ẹ̀yin, ọ̀gá àtòun amáríra nírọ̀lẹ́ yìí. Máa mọ bóyá máa gẹ̀tẹ̀ amáríra nírọ̀lẹ́ yìí.
Tí mò ń sọ, Mr. Shile, tí ẹ bá ti make it very fast, gbogbo tẹ̀sí náà máa lọ ni o. Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn o.
Ah, kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
No, I have to tell you the truth.
Ẹ ṣó jẹ ṣó jẹ mo tó yẹn.
Is he married?
Ó ti marry.
Ẹ pè ìyàwó ẹ.
Ìyàwó ẹ̀ ni mo ṣe pè tán ẹ̀ náà tó náà gbé.
Òun náà tún gbé kọ́.
Má worry, má worry. Títí ìrọ̀lẹ́, àwa méjèèjì a máa bá ọ̀gá yín bẹ̀. Ṣé bẹ́ẹ̀ ti ní ká pàdé ní BTE? Ṣé bí BTE ilẹ̀ ti ní ká pàdé nírọ̀lẹ́?
Tó bá ti fail nírọ̀lẹ́ yìí, mi ní ṣe anything mọ́, Mr. Shile. Mi ní ṣe, mo ń sọ̀tọ̀rọ̀ fún yín ni o.
Ẹ̀ ń já mi láyà, ẹni sùúrù, ẹ̀ ń já mi láyà o.
Èmi fúnra mi mọ̀ pé mo ti náwó tó pọ̀, ẹ̀ ń já mi láyà, ṣé ẹ ò sí in support mi mọ́ ni?
Àánú owó yín ló ń ṣe mí, ẹ̀yin lè náwó now, so I have to support you pé kẹ́ make a very fast with ọ̀gá máa travel out o.
Wọ́n dà pé ti gbowó lọ́wọ́ ẹlòmíì ló ń ṣe yín tẹ́ fi ń ṣe báyìí. Ẹ farabalẹ̀ máa
Tẹ́mi ò bá gbà, ọ̀gá máa gbà lọ́wọ́ ẹ̀.
No, ma get in touch. Ma rí àárọ̀ Yeah, definitely.
Ìrọ̀lẹ́? Tó bá ti fi ìrọ̀lẹ́ òní, that's all. Kí ni ṣe ọkọ mọ́ o?
Mami, mami, ṣé ní nǹkan tọ́mọ yín ṣe? Ṣé ní nǹkan tí Lẹ́kan ṣe? Ṣé Lẹ́kan fẹ́ jẹ́ kí n jẹ gbèsè ni? Èmi ni mo mọ iye owó tí mo ti ná sí business, èmi ni mo mọ nǹkan tí mo ṣe lórí business. Ṣé ní nǹkan tí Lẹ́kan ṣe fún mi? Ṣé òkè Lẹ́kan fẹ́ mọ̀ mọ́ bá ayé mi jẹ́ ni? Business tèmi àti Lẹ́kan tá a jọ dàpọ̀ pẹ̀lú ra wa. Àsìkò dẹ̀ tó láti jẹ́ kọ́kọ́ bá Lẹ́kan sọ̀rọ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé Lẹ́kan, mò ń pè pé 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 Lẹ́kan gbé kọ́ mi. Lẹ́kan gbé kọ́ mi, ṣé wọ́n fẹ́ bà ayé mi jẹ́ ni?
Ayé ò ní bàjẹ́.
Ṣé Lẹ́kan jẹ́ fẹ́ wọ́n fẹ́ jẹ́ kí n jẹ gbèsè ni?
Mi ní rírú ẹ̀, ò ní jẹ gbèsè. Ìgbà pé màá bá sọ̀rọ̀.
Mo ti gbọ́, tẹ́ ẹ bá máa bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ nísìn. Ẹ mú fóònù yín kẹ́ ẹ pé ọmọ yín sìn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Tí business yẹn bá bọ́ mọ́ mi lọ́wọ́, tí gbèsè bá fi lè setting sínú ayé mi, màmí, ẹbí máa túká ni o, pátápátá ó máa túká ni o. Ọ̀rọ̀ wo la sọ̀rọ̀ pa yìí? Ẹ lọ pè é sí, ẹ lọ mú fóònù yín kẹ́ pè é sí, ẹ lọ mú kẹ́ pè é sí, ẹ lọ mú, mo ti gbọ́. Irú òṣìṣẹ́ lórí burúkú wo nìyẹn? Tó bá wọ́n kọ́ wọ̀ ní tẹ̀sí inú ẹ̀, á ti bá mi sọ. Tó bá rí tó pàtì kò sí kan tá a fẹ́ ṣe náà.
Lójoojúmọ́ ló bàbá gbẹ́mìí mi sókè.
Èwo ni gbogbo eléyìí?
Jídé, pẹ̀lú gbogbo nǹkan tó ti fẹnu ara rẹ̀ sọ sílẹ̀, ó túmọ̀ sí pé o nífẹ̀ẹ́ ọmọ wa lóòótọ́.
Bẹ́ẹ̀ni sà, mo nífẹ̀ẹ́ dénúdénú.
Kò ń ṣe pé bóyá ọmọ wa ló force ẹ pé kó wá fẹ́ òun. Ó tún jẹ́ kó yé wa pé kò sí time tá a mú tí kò tẹ́yín lọ́rùn.
Bẹ́ẹ̀ni sà.
Time tí a mú yẹn, tí wọ́n bá ṣe sọ fún wọn nílé, wọn ní padà sọ pé no.
Ẹ wá, eléyìí tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, ẹ dẹ̀ ṣúọ̀ pé bẹ́ẹ̀ ni sà yẹn, bẹ́ẹ̀ ni sà náà lórí. Àbẹ́ nìkan, ẹ má tijú o, ẹ sọ nǹkan tó bá ṣẹlẹ̀ ń sìn o, àbẹ́ sọ nǹkan tó bá fẹ́ sọ o.
Nǹkan tó kọ̀ wá bẹ́ẹ̀ ni pé ó ní ọdún tá a máa ń ṣe ní family house wa tó jẹ́ ọdún iléyá. So ìjọ tó bá fẹ́ mú sà, ẹ má jẹ́ kí ó jẹ́ ìjọ tó máa pàdé ara wọn.
Ok, ìyẹn túmọ̀ sí wípé ká bracket time iléyá bọ̀ bẹ́ẹ̀ ni sà ti wá pọ̀ jù nínú ọ̀rọ̀ ẹ Jídé. Tí wife mi ò bá sọ fún mi sìn pé kó má tijú nǹkan, Ẹ má máa ṣe bẹ́ẹ̀ mọ́.
ẹ má bínú sà.
Èèyàn kì í tijú accept nǹkan tí kò tẹ́ lọ́rùn.
Ó dà sà.
Ìyẹn túmọ̀ sí pé gbogbo eré di after iléyá.
Bẹ́ẹ̀ sà.
Adùn.
Sà.
A kì í kẹsẹ̀ bodò ká tún mọ kígbe òtútù o.
Bẹ́ẹ̀ sà.
Ó ń lọ síbi tó ti fẹ́ spend the rest of your life. Hmm? Rò dáadáa o. Má ro tèmi tí ẹni kò rò.
Ẹ wo, mo jẹ́rìí
Because at the end of the day, èmi kọ́ ni màá bẹ́ ẹ gbé bẹ́ẹ̀ o.
Mo jẹ́rìí ọkọ mi, Bọ̀dá Jídé. Ṣé mo mọ̀ ṣé ẹ lè fọ́n bù ní?
Rárá.
Mo trust yín. Ṣe àwọn abólóde fẹ́ lójú làwà.
Jídé.
Ọjọ́ yẹn wọ́n á gbà.
Èmi náà burú díẹ̀ o. Other side mi ó dàbí ọmọ ọ̀tá ni o. Bá wa tọ́jú ẹ̀ dáadáa o. Kí ni jíjẹ, kí ni mímu?
Ah, ọ̀rẹ́ mi, wo, wọ́n máa gbà wípé àwọn ọ̀rẹ́ kan wà tó jẹ́ pé they go take ni a máa represent o.
Máa ń fẹ́ patí lójú.
Àfẹ́ àfẹ́ o, jẹ́ ká fẹ́.
Àbúrò ọkọ mi ló ń ṣe wedding o.
Ṣé o mọ̀ pé wọ́n conservative ni wọ́n kọ́ máa ṣe jẹ́jẹ́jẹ́jẹ́. Ó dẹ̀ lọ́rẹ̀ kan dáadáa ò lè jà. Ó lẹ́yìn tó gbójúlé bẹ́ẹ̀ ni mo sọ. A máa wo, a máa wo, a máa dá gbogbo ẹ̀ lẹ̀ ni.
Tí ẹ ṣe béèrè date o, ìbéèrè date ṣùgbọ́n.
Ẹ mo ìfẹ́ bẹ̀rẹ̀ pé date wọ́n tiẹ̀ ní date wo ni náà ká tó bẹ̀rẹ̀ sí máa plan ẹ̀ dáadáa.
Ó dáa, ó ṣàmọ̀ pa máa lọ ń ṣe iléyá lọ́dọ̀ ìyá ọkọ mi. Adìyẹ máa tó lọ ń sìn. Tí bá ti débẹ̀, òun ṣọ̀kan máa ṣe family meeting wọn, wá dẹ̀ lè mú date. Tó bá ti wá mú date.
Immediately jẹ́ kí n gbọ́ òjò torí Ọlọ́run, torí pé wo ó lè bá àwọn family ọkọ ẹ̀ mú aṣọ o, bọ̀ sórí èmi àti ẹ, aṣọ tá a máa rà báyìí tá a máa wọ̀, wọ́n máa gbà wípé ah, we got to represent o. Gbàgbé gbàgbé, kí ló sọ yìí? Ah, ó mọ̀ pa aláfẹ́fẹ́ ah, à ń láti represent, gbàgbé, wọn ò gbọdọ̀ ṣàmẹ́rẹ̀. Àwa nìyá ìyàwó wo àwọn sample lace kan wà tó ẹ̀ṣẹ̀ jáde, jẹ́ mú àmúbọ̀, jẹ́ mú fóònù kí n wá fi.
Ó dẹ̀ ní sùúrù.
Mo ń bọ̀, mo ń bọ̀, ọ̀rẹ́ mi.
Abúlé kí wọ́n sọ pé party tiwa, ó like party bíi abólédè fẹ́ lójú. Má mú lace tó wọ́n jù o.
Níná lówó kórówó ṣàyẹ̀ a olóògbà ìgbà
Ẹ sà, wọ́n lè pè mí sà.
Yà bẹ́ẹ̀ ni manager, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn people tá a fún ní contract yìí? Wọ́n ò ṣiṣẹ́ wọn látijọ́, kí ló ń ṣẹlẹ̀?
Èmi àti wọn gan yìí sọ̀rọ̀ ní àná tó ń jẹ́ kó yé mi pé àwọn mẹ́ta ló wà involved in the contract, so àwọn méjì ti respond, so ó kù yàn kan sẹ́ni kó tó kù yẹn òun ni wọ́n dúró
No, manager, mi ní take irú eléyìí pẹ̀lú wọn, mi ní lè take ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí wọn ò bá ti ready láti execute contract yẹn báyìí, a jẹ́ wípé gbogbo owó tó ti náà ti go into waste. A máa ní láti award contract yẹn pẹ̀lú mi because ó ti ń show sign of unseriousness on their own part. A dẹ̀ máa ní láti award contract yẹn pẹ̀lú mi.
Ẹ jọ̀ọ́ sá, ẹ fún mi ní time díẹ̀, so màá pe máà yẹn fúnra mi sí fílẹ̀ àti wọn á tún sọ̀rọ̀, so I will get back to you.
At least mo ti sọ ti tèmi tí wọ́n bá ti ṣe ọwọ́ wọn ló wà.
Ó yé mi.
Ọlọ́run ní wọmọ fọlọ́mọ òwe à. Ilé tó bá ń tòrò omi bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ dàrú òwe. Ọmọ ìyá kì í yá ọmọ bàbá tẹ̀lé máa ń bà.
Very funny o.
Ọlọ.
Hey. Uncle Jide.
Màámi.
Show me pé láàárọ̀ màá kọ́kọ́ lọ sọ́jà. Màá get everything tá I need.
Yes, now. Of course, of course. Of course.
Kó tó di pé bí a bẹ̀rẹ̀ sí ní dáná.
Yes.
Èwo lẹ̀ ń wí o, èwo lẹ̀ ń sọ?
Ẹ̀gbọ́n mi.
Ẹ rẹ́rìn kíṣẹ́kíṣẹ́.
Alpha.
Ẹ̀gbọ́n ọjà èwo lẹ tún lọ àbí?
Ẹ̀gbọ́n mi, à ń sọ̀rọ̀ preparation náà.
Àbí o, à ń plan ilé ọdún náà.
Ọ̀bọ wo fóònù ẹ, mo ti ṣe owó síbẹ̀.
Ah, ẹ̀gbọ́n mi, ò ti wọlé o. Ṣé pẹ̀lú owó ẹran?
Tẹran tẹran, everything tẹ bá mọ̀ pé tàbá ti ṣe, ó máa jẹ́ kọjọ́ yẹn lárinrin kó ládùn. Simple.
Àbọ̀ àwọn olópò nǹkan báwo ni ẹ máa yẹn jẹ́?
Ah, sista máa yanjú yẹn náà.
Àti Lámìdé.
Ọ̀ gbogbo ẹ ti sort.
O ti send owó sí wọn.
Ọ̀ àti yanjú yẹn, ìyẹn ti kó ǹbẹ̀ nìyẹn. Ká lọ ilé ọdún, ká lọ ṣọdún, ká wà òkè ni.
Ṣé bá jọ ń lọ ilé ọdún ni?
Àjọ ń lọ, kò tiẹ̀ sí nǹkan tí o tún fẹ́ ra. Àní gbogbo ẹ̀ ni mo ti sort pẹ̀lú òun sí, kò sí nǹkan tó ní láti ra anything.
O ò lè ṣe bẹ́ẹ̀.
Kí ló dé?
You can't do that now.
Why?
A ṣe máa lọ sílé ọdún, màá wá lọ lásán.
Ó ń ṣe
O ní láti send owó sí mi kémi náà fi ṣe one or two things.
Kò sí nǹkan tó spectacular tó fẹ́ ṣe mọ́.
A ní mo ní nǹkan tí mo fẹ́ ṣe, ṣé wọ́n ló mọ nǹkan tí mo fẹ́ ṣe ni? Ah, mo ní nǹkan tí mo fẹ́ ṣe, send owó sí mi kémi náà ra àwọn nǹkan tí mo need.
O ò lè rí o ò lè rí anything báyọ̀.
Mi lè rí kí ni?
Change tó kú lọ́wọ́ mi náà mo ti send sí Jídé yẹn.
Mo máa rí, mi ṣe ní rí.
Mo ló lè rí.
Mo ní mo máa rí, o máa send owó sí mi. Mo ní ìdòwò, mo fẹ́ fi ra one or two things.
Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ bí ẹni tó ń lọ àfọ̀ṣẹ́, o máa send owó tì mí.
Ẹ torí mo ní láti send ẹ ni. You have to.
Ó dáa, mo ti send ẹ̀ tán. Wàá rí láìpẹ́.
Lẹ́kàn mi bẹ́ẹ̀ ṣe rí. Uncle Jídé, ṣe tún rẹ̀gbọ́n yín sìn. Ó ṣe máa sọ pé òun lówó tó lè fún mi. A ní mo nídìí owó, èmi náà fẹ́ ṣe one or two things.
Mo ní mi lówó tí mo fẹ́ fún ẹ.
Kí ló ṣẹlẹ̀? Any small thing. Ò lówó, ò lówó.
Mi ní.
Bóyá kò máa dá lọ.
Ẹ máa dá lọ.
Mi lọ mọ́.
Ẹ má lọ.
Kí má lọ mọ́.
Má lọ.
Lẹ́kàn lẹ́nu tiẹ̀ kí má lọ.
Má lọ.
Ẹ mi ní tẹ̀lé ẹ nìyẹn. Ẹ náà ṣé bẹ́ẹ̀ wá ń bíbá tó sọ pé òun ò lówó. Kò sí wàhálà tí mi bá fẹ́ lọ. Tí o bá send owó sí mi, mi lọ anywhere. Mi ò ní kúrò nínú ilé yìí.
Má lọ.
Kí má lọ.
Ìwọ lé kan sínú ilé, káwa lọ bí tá à ń lọ.
Lẹ́nu tiẹ̀ kí má lọ àbí?
Ọmọ ìyá kì í yá ọmọ bàbá dẹ̀ ní máa ń bà. Ọmọ ìyá èèyà o.
Hey, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ báwo? Kí ni gbogbo pálapàla yẹn? Ìjọ́ wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀ sí ẹ? Ìjọ́ wo ni kíyàwó ẹ máa béèrè nǹkan lọ́wọ́ ẹ kó má ṣe fún? Sọ fún mi náà. Ó wá dẹni tíyàwó ẹ ń béèrè nǹkan lọ́wọ́ ẹ, ó ṣe fún. Ibo ló rò pé kó ti lọ rí nǹkan tó béèrè lọ́wọ́ ẹ tó fún yẹn?
Ìyàwó mi.
Yes.
Ló wá report mi fún ẹ.
Ó yẹ tó wá fẹjọ́ ẹ̀sùn mi. Ó dẹ̀ ti mọ̀ pé mi náà ni mo lè bá ẹ̀sùn tọ̀rọ̀.
So it has gotten to this tó fi wá rojọ́ mi, tó wá rojọ́ mi, tó wá ń fẹjọ́ mi sùn ẹ́.
Ó ti dá. Ah, ala ala ala, mo mọ nǹkan tí màá ṣe o.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Máa jọ lójú.
Ó lè jọ́ lójú kankan torí nǹkan tó ṣe ò dáa. Sára ilé ẹni bá ń jẹ kòkòrò búburú tí ò bá sọ fún wùrú ẹrẹ ò ní jẹ́ kí èèyàn sùn lóru. Ìwà tó wù yẹn, ìwà tí ò dáa ni.
Nǹkan rọ̀lù ni.
Kí ló rí?
Nǹkan rọ̀lù ni. Oṣù kí ni gọ́ọ̀tì tó ní láti wá fi ẹjọ́ mi sùn ẹ́?
Kí ni gọ́ọ̀tì tí ò ní tí ò lè wá fẹjọ́ sùn mí? Yes.
Kò lẹ́tọ̀ọ́, kò make any sense ni.
Kí ló rí tó fi rò pé kò make sense?
Kò ní right àti wá fẹjọ́ mi sọ, ìwọ gan ò ní right àti entertain irú ẹ̀.
Kí má dá sọ́rọ̀ ẹ̀.
Yes, má gbàrú ẹ̀ láyè.
Tí àwọn ẹ̀ ti bá fẹjọ́ sùn mí, kí ni kó má Kó má dọ̀dọ̀ mi.
Kó má dọ̀dọ̀ ẹ̀. Yes.
Kò sí wàhálà. No problem. Ẹ má bínú. Mi mọ̀ pé ó ti le tó yẹn.
No, kò ń ṣe nǹkan tó le, ó ti sọ́ọ̀tì nìyẹn, ó ti tán.
So kó má fẹjọ́ ẹ̀sùn mi.
Kó má fẹjọ́ mi sùn ẹ o. Ó máa tẹ́ o.
Yeah, hello. Mo ti sọ fún ẹ. Ah, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo ti award contract yẹn fẹ́ lómi. Mo ti fún ẹ ní time tó náà, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ìyẹn ti kọjá nìyẹn. Contract yẹn ti di tẹlòmíì. So kò gbàgbé ń pa ẹ̀. Ìyẹn ti lọ nìyẹn. Thank you. Bye bye. Thank you.
Ẹ wo, ẹ má bínú sá. Mo ṣàlàyé everything fún yín. There's nothing I can do again. Ó ti bọ́ lọ́wọ́ yín nìyẹn. You can't do it again. Wọ́n ti award ẹ̀ fẹ́lòmíì. I'm so sorry about that. Ẹ̀wọ̀n kí mi náà ṣàlàyé fún yín glass tí mo rí yẹn. Okay, that is it. Ẹ má bínú, ẹ má bínú. I'm so sorry, sir. I'm so sorry. All right, thank you very much.
Ibo láyé yìí ń lọ o, ibo ló ń rè.
Mi ò lè lérí wájú yín. Mi ò lè lérí wájú yín. Bọ̀ mi ò mọ nǹkan tó lè pa èmi àti Lékan pọ̀ mọ́.
Àní má sọ bẹ́ẹ̀.
Mi ò lè gbóyún lẹ́nu o. Mi ì fẹ́ ṣépè níwájú yín ni. Tó lè ṣàdúró nǹkan yẹn fún mi. Business yẹn padà bọ̀ mọ́ mi lọ́wọ́ náà. Ẹ máa dúró owó tó sọnù lọ́wọ́ mi yẹn ni. Tẹ́ṣin bá dá ní àtúngùn, tẹ́ṣin bá dá ní àtúngùn, tó bá kọ̀yàn lẹ́yìn nǹkan, tó bá wọ̀nyàn lẹ́yìn ìdánù nǹkan, ẹṣin wo ló fẹ́ túgùn mọ́? Báwo ló fẹ́ dìde dúró? Ó ti ṣe tó fẹ́ ṣe, ẹ jẹ́ kó wà lọ́tọ̀, kémi náà wà lọ́tọ̀. No problem, mo ti gbọ́ yín máa mi, mo ti gbọ́.
Mi ní lóògùn ṣe tiẹ̀ kì í ṣe tèmi. Ẹ ó máa fura, ó máa fura. Ó dáa lẹ́nìí, gbogbo ohun tí mò ń gbé pamọ́ fún ẹ, èmi ni màá dù tóró lójú òní la gbé ẹ̀dẹ́ báyìí kí ta ló bọ̀ kówó. Jẹ́ kí n sọ fún ẹ, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí kì í ṣojú lásán o. Bẹ́ẹ̀ ni mo sọ fún, ojú lásán kan.
Kí lẹ bí kí ni ọ̀rọ̀ tó ń sọ kò yìí?
O ẹbí tí o pè rà, ara ilé ẹni ní í ṣe ni. Ọ̀tá ọ̀rá àárọ̀ àṣe ni ò máa lẹ̀. Ìyàwó ilé ẹ̀ gangan, ìyá àwọn ọmọ, kì í ṣe èèyàn lásán, alábàárà méjì. Nígbà tíyàwó ẹ̀ ṣe ti yẹ lójú lọ, àmọ́ wọn tó bẹ́ẹ̀. Jẹ́ kí n sọ fún àjẹ́ níyà ìyàwó ẹ̀, àjẹ́ níyàwó ẹ̀. Ìyá tó bí ìyá ìyàwó ẹ̀, èèyàn méje ló pa. Ibi wọ́n ò kàn mọ́ ni ọmọ ẹ ọkùnrin kì í ṣọmọ.
Kí ni mo gbélé tẹ̀ ń sọ
Ẹni ṣe DNA àbí kí ni ìyẹn máa ń gbé tó fi ń yẹ jẹ wọn.
Kí ni mo gbélé tẹ̀ ń sọ ìmọ̀ mi?
Àìwọ́n náà wo bó ṣe ga tó wọ ọmọkùnrin yẹn, bó ṣe kúrú tó olójú ríra ni ibẹ̀ kúkú gbàbẹ̀ yẹn fúra. Èmi sọ tèmi fún ẹ o, mo sọ fún ẹ mo.
Ẹ kí ló ní tẹ́ ẹ mọ gbogbo eléyìí tẹ́ ẹ sọ fún mi látọ̀dún?
Ẹ̀rù ẹ ló ń bà mí.
Pé kí ni?
Èmi náà mo rú ọmọ tó jẹ́ òní jẹ́ ká sọ̀rọ̀ balẹ̀. Wà á wọn wà nírọ̀.
Ibi tó bá ti ń sin nílẹ̀ ti fẹ́ sọ.
Wọn ní sí ẹ.
Ibi tí bá ti kú tún àlẹ́ fẹ́ sọ.
Èmi ò ní mọ sáré ẹ láyé.
Nígbà tó bìnrin bá wà nílé tó ṣe gbogbo àdúrú nǹkan tẹ́ ẹ ṣe ọ̀nà tí òfin ní pa mí.
Ẹ bó bá tásìkò ṣíṣù fúra ara ni àkókò tó tí o wá fẹ́ gbọ́, o fẹ́ gbọ́ àwọn ọmọ tó bí fún ẹ yẹn gan, àwọn ọmọ yẹn kò já mi lójú, ìwọ ló ní wọn. Ẹ lọ ṣe DNA.
Èmi kọ́ ni mo làwọn ọmọ tí mo bí.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀ o.
Èmi kọ́ ni mo ní wọn.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀ o. Bọ́mọ àlè ilé ò bá yí dàgbà, onílé máa ń tó. Bí wọ́n bá dàgbà, ilé ń dàrú ni o. Kó tó di pọ́n dàgbà mọ́ ẹ lọ́wọ́ jù báyìí lọ.
Lọ́wọ́ àkànṣe. Tàbúrò ẹ tó wá wí yẹn kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Ṣé bí wọn náà rà àárọ̀ ọjọ́ yín bí gbogbo ẹ̀ ṣe ń dùn tó ń jẹ? Mi ò bímọ ọ̀yà Haúsá. Orí pé báyìí kọ́ ló ṣe ń rí láti lẹ̀. Ọmọ dáadáa ní ẹ nílé kan. Ọlámilékan kì í ṣọmọkọ́mọ. Àmọ́ ńgbà tó bìrì láyé dé tíyàwó ẹ̀, ebi fúnra mi gan, mo ní ẹsẹ̀ tó lé ńlẹ̀ ni kò bá ti fojú mi yẹn wò.
Abiyamọ lélẹ́yìí o, àbí abiyamọ. Ẹni níjànú. Ẹ̀sọ́ ẹ̀sọ́.
Bọ́lá mi.
Mo ní sọ́lá.
Ọkọ mi.
Mi ì fẹ́ ká pẹ́ lórí ẹ̀ rárá ni o. Mo fẹ́ kó sòótọ́ tó wà bẹ́ẹ̀ fún mi. Ó ti mọ̀ mí for a very long time. Kò sí bó ṣe lè wù kó rí, maturity mi máa gbé. Just tell me the truth. That's all. Ta ló bí Bùnmi fún?
Ọláṣẹ́, is something wrong?
Wrong about what? Question ni mo béèrè lọ́wọ́ mi, kò sọ yes or no. Ta ló bí Bùnmi fún sí?
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ó ṣe máa bẹ̀rẹ̀ ní question wo? Pé ta ni mo bí ọmọ? Ah ah. Why? Kí ló ṣẹlẹ̀?
I know it will be difficult for you to tell me the truth.
No, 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 no. What are you saying? Ó ṣe máa bí mi ní question ẹgbẹ́ bo ni mo ta ló mo bí wọn fún?
Tí mo bí ẹni kò dáhùn kò máa bá máa rọ̀ mí ní ẹjọ́ wèrè. Ta ló bímọ fún? Simple. Ta ló bímọ mi fún? Ṣé yẹn lè bẹ́ẹ̀ ni? Ah, ó jẹ́ pariwo mọ́ mi kó ṣọ̀tá ẹ̀ ni. Ta ló bímọ fún? Simple. Ẹni báyìí ni mo bí fún, ṣé mo fẹ́ kú ni?
Ọláṣílẹ̀.
Àmàdé mọ fate mi and I will know what to do from here. Màá lè mọ̀, màá kọ́ mọ fate mi ní àbẹ̀wò lẹ́jọ́ tó bá mi rò rádaràda iná.
Ibo ni mo já sí?
Já sí mi báwo?
Daddy, kí ló ṣẹlẹ̀?
Bùnmi, how are you?
Mo gbáriwo yín. Is everything alright?
No. Yeah, everything is okay. But bó ṣe máa wò kórí, mo bọ̀rọ̀ business ṣe máa rí.
Ṣẹ̀ṣọ̀.
Okay. Jẹ́ kí n fi kan rẹ̀ lórí system. No, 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 mo ń bọ̀.
I'm okay, baby. I'm fine.
Irú ọ̀rọ̀ kátikàti wo nìyẹn? Ah ah, láti bo síbo DNA test níwòyí. Ṣé wedding àṣẹ̀ṣẹ̀ gbélé ṣẹ̀ṣẹ̀ ṣe ni? Àbí àwọn ọmọ tó fẹ́ ṣe DNA test wọn yẹn? Ṣé àwọn ọmọ tó ti dàgbà gọlọtọ̀ gọlọtọ̀ bẹ́ẹ̀ yẹn ló fẹ́ ṣe DNA test? How? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Tí n bá sọ fún ẹ kó yé mi, mo pa.
This is surprising. This is shocking. Ah, ah, how? Ah, àbí ọ̀rẹ́ bóyá ah, because this is mo tẹ mọ bí tí mo ti fẹ́, mi ò mọ orin tí ò ń lù sí gbẹ̀du yìí. Ah, ó ṣọ́ bóyá o ti ṣe ẹlẹ́ṣẹ̀ kan ní ọ̀rẹ́ mi. Try and think bóyá kò rántí o ti ṣe nǹkan kan fún ọkọ ẹ ni.
Mi ò ṣe ọkọ mi. Èmi àti ọkọ mi ò kì í jà. Kò dẹ̀ bínú báyìí sí mi rí. Ẹnu ọjọ́ mẹ́ta ìgan tí mo sọ gold tó rà fún mi tó wọ́n gan. Ó bínú díẹ̀. Ó dẹ̀ ti replace ẹ̀ fún mi, ó ti ra gold mi.
Wo tí ò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kó mọ́lú o. Trouble looms. Ogun ni mò ń wò yìí o. Ogun ni mò ń wò yìí o. But let's do something. Kó tó máa ṣẹlẹ̀ rí. DNA test yẹn for sure. O máa ṣe. At least you don't have anything to hide. Ẹ̀hẹ́n. O dẹ̀ sọ fún mi pé òun àti mọ́mí ẹ̀ close.
Very close.
So lọ kọ́kọ́ lọ sọ fún mọ́mí ẹ̀ wípé nǹkan báyìí lọmọ yín decide pé òun fẹ́ ṣe o. Tó bá dẹ̀ ti ṣe DNA test ẹ̀ tán, ẹ̀hẹ́n, ìwọ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ wàhálà tiẹ̀ pẹ̀lú ẹ̀. Because irú insult bẹ́ẹ̀ yẹn kò yẹ kí kò kaba lọ́wọ́ Uncle Shile rárá, kò make sense. It doesn't add up. Ah ah, kí nìyẹn? Ah ah.
Ṣé ọ̀rẹ́ mi? Torí mo wà confused gan ni. Mi ò mọ ẹni tó yẹ kí n lọ bá, mi ò mọ nǹkan tó yẹ kí n sọ.
Ọ̀rẹ́ má wà confused. Mo kàn feel wípé ogun kan ń bọ̀ láti ibì kan ni. But bó ṣe wà yẹn, you do your own part. At the end of the day, òun náà máa rí rẹ̀ wò bí ìran. But just má gbére ẹlẹ́mìí gbóná sókè o. Má gbére ẹlẹ́mìí gbóná sókè o.
Ó jọjọjọ Ó gbèrò ọkàn tèmi ni pé ká kọ́ ṣe toast bread, ká ṣe tíì fún ọmọ yẹn tó bá dé kí wọ́n kọ́kọ́ fi yẹn ṣe breakfast.
Èwo ni toast bread? Ṣé àwọn tó máa látòdìdí ilé wọn lọ́hùn lọ́hùn ló máa ná máa dé ló máa gbé toast bread síwájú wọn? Ṣé bí àgbò mẹ́rin ló rà sílé tó fẹ́ pa? Àbágbò mẹ́rin kọ́ ló rà? Pàkan ló kọ̀la kan sóúnjẹ gidi lẹ̀ fún wọn. Wọ́n lè sí ráìsì, wọ́n lè ro sẹ̀mó lẹ̀ fún wọn.
Òótọ́ ni o, ọ̀rọ̀ ló tún sọ yẹn o. Wọ́n á ti jẹun àárọ̀ kan tó wà. Ó bá ti jẹ́ pé à ń waste owó.
Wọ́n á ṣàgbò yẹn ní mòóyò fún wọn, wọ́n á sì tàbí kán dín, wọ́n dẹ̀ lè dín, wọ́n dẹ̀ lè sè ní mòóyò.
Dámilọ́lá, kí ni àwọn nǹkan tá a need?
Àwọn èlò tá a nídìí yẹn wọ́n pọ̀ díẹ̀. Èmi ò kó bóyá ká kó gbogbo ẹ̀ sílẹ̀. Ká fi wọn.
Àti pé sẹ̀mó tó wà ní èkó kò pọ̀ mọ́. Àdàgbà ní láti ra sẹ̀mó mọ́ sẹ̀mó yẹn.
Ẹ lọ kọ àwọn nǹkan tá a bá need láti rà kí wàá lọ rà wá. Ìyẹn Fisáyọ̀ kí dráìvà tó gbé ẹ lọ.
Níná lówó orówó ṣayé ẹ̀.
Babe, ìwọ náà mọ̀ pé Muslim lèmi náà, so àwa náà dẹ̀ máa ń ṣọdún léyà nílé wa. Ẹ ó ṣe rẹ̀ rí, ó ti tójọ́ mélòó kó, àmì ó ti tó bí iléyà bíi mélòó kan tó ti ṣe tí mi ò lọ. So this time around, mo ti promise wọn pé máa wálé ọdún this time around. Ó ní wọ́n tún wá ń sọ sìn pé ẹ̀yin kí wá ṣọdún lọ́dọ̀ yín. Òyìn ò ní lè possible jàre, jẹ́ kémi náà lọ sọ́dọ̀ wa kí n lọ ṣọdún bẹ́ẹ̀.
Babe.
Yes.
Ọmọ ẹ̀gbọ́n mi wà around, ó fẹ́ mi ìtẹ̀ ó tọ́. Mo jẹ́ kúrò bóyá mo ò serious pé bóyá we are not serious. You have to come.
Oh, babe. Oh.
Ṣebí tó bá dọjọ́ kejì lé Adé máa lọ sọ́dọ̀ yín.
Ó dẹ̀ tún rí yẹn sọ náà bọ́. Ok, mo ti gbọ́. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, tó bá dijọ́ léyá, a máa ṣe ń bí. Then tó bá dẹ̀ ti dijọ́ kejì léyá, a máa lọ sọ́dọ̀ wa gẹ́gẹ́ bó ṣe promise.
You know I will do anything for you.
I know, baby.
Tó bá mọ màálù tí èmi àti grandma ta ná. Tó bá rí bó ṣe tóbi tó.
Tóbi gan.
Mo sọ fún gbogbo àwọn mọ̀lẹ́bí mi pé ibi báyìí láti máa ṣọdún.
Mo gbọ́, come again. Like gbogbo àwọn mọ̀lẹ́bí.
Yes, o ò rí màálù yẹn, tó bá rí ní ayé ẹ̀.
Ẹ ṣe tó wá sọ fún grandma pé ó fẹ́ pé gbogbo family yín wá pé ẹ fẹ́ ṣe family meeting níbí.
Wọ́n dúró ń bẹ̀ kó máa wò.
Ẹjọ́ wo lẹ́yìn rò bẹ́ẹ̀?
Sorry ma.
Ṣó ti ṣe gbogbo ọkàn tí ní kò ṣiṣẹ́?
Mo ṣe lọ.
Mo ń bọ̀ wá bá ẹ sìn.
Ìyá aládé torí tá a jẹ ṣe níná lówó wa. Níná o, níná o, níná lówó. Níná lówó. Níná o, níná o, níná lówó. Níná lówó.
Do you need water? Calm down. Calm down. Wait. Toyo. Toyo. Ade. Jesus Christ. Toyo. Toyo, look at me. Look at me. Ade.
Kí ló ṣẹlẹ̀?
Come, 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 please, come. Toyo, Toyo, look at me, please, please.
Kí ló ṣe? Tóyọ̀. Grandma.
Please, please.
Grandma.
Toyo, look at me.
Tóyọ̀.
Please, please, please.
Grandma. Tóyọ̀. Grandma.
Mr. Suraju, ó yẹ máa bọ̀.
Mr. Nico, ẹ jẹ́ ká ríra.
No, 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 ẹ bá mi sọ̀rọ̀ níbí báyìí. Sí.
Ẹ má worry, ẹ jẹ́ ríra ní ọ́fíìsì.
Ẹ bá mi sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ ń bí nǹkan tó ń ṣẹlẹ̀, báwo lára ọmọ mi?
A ti lose Tóyọ̀sí.
Ṣé?
We lost her.
Ha!
Ẹ má parọ́ ẹ jọ̀ọ́.
Yeah.
Mo reject ẹ, mo reject olóhùn ò ní jẹ́. Irú àlá wo wá lélẹ̀?
Ah, kọ́lọ̀ má jẹ́ ni o, kọ́lọ̀ má jẹ́ ni because àlá yẹn lágbára. Àlá yẹn dẹ́rù bà mí débi pé mi ò lè kọ́kọ́ dọ́fíìsì rẹ̀ lọ bí mo ṣe wò báyìí pé kí n sáré kọ́kọ́ wá síbí náà kí n tiẹ̀ rú àlá yẹn fún ẹ. Because ẹ̀rù bà mí gidi gan, mo kọ́ bẹ́ẹ̀ pé irú àlá wo lélẹ̀, kí nìkan tó ń ṣẹlẹ̀? Eh? Is there anything going on? Because I honestly do not understand. Because lójú àlá yẹn báyìí mo kọ́ báyìí pé kí ló dé, kí ló dé téèyàn ń kú báyìí, kí ló dé máa jẹ́ ká rógun pé èèyàn ń kú, èèyàn ń kú, èèyàn ń kú.
Alẹ́ ò ṣàkì máa ń ṣe.
Ah, ọmọ ordinarily mi ò ń fi taratara rántí àlá, but eléyìí tí mo bá rántí, babe, don't let me say otherwise because.
Eléyìí ò ní ṣẹ.
Àmín.
Ṣọ́rẹ́ lè tó láì kò ní ṣẹ.
Àmín, àmín, àmín.
It's just normal issues láàrin, you know now, láàrin ọmọ ìyá. Kò ṣe pé any big deal ìjà kan wà. Kí ni solution? Àbí kí n sọ fún mọ́mì mi?
Ah, no, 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 láti sọ fún mọ́mì. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé tèmi ṣe ń lọ sìn báyìí, mo ní àáfàá kan, mo máa ya ọ̀dọ̀ wọn, mo máa ṣàlàyé fún wọn pé àdúrà táwọn náà bá lè bá wa ṣe sí, prayer tó bá lè bá wa ṣe sí, kó bá wa ṣe because no.
Tó bá ti dọ́dọ̀ àáfàá, nǹkan tó bá yẹ jẹ́ kó pè mí because mi ò lè gbọ́ kókó báyìí kíkọ gbé sára o.
Ṣáà be calm, má jẹ́ kí mo mọ ọmọ àgbàlagbà làwọn ọ̀lẹ́ rárá gbọ́n sí, but tí bá ti dọ́dọ̀ àfa ẹ̀kọ́ tó bá sọ máa jẹ́ kó mọ̀ ṣùgbọ́n let me be on my way.
Kí ni kí ṣe fún ẹ?
Ṣe nǹkan mi lè à ń sọ̀rọ̀ kí n tún sọ kí ni kò ṣe fún mi nínú mood tí mo wà lọ́wọ́.
Èmi ga oṣì ọ̀rẹ́ mi.
Èyí ìgbà ṣe iṣẹ́ mi o.
Ó ga àbí o. Ìwọ nìkan lè ru ẹ̀ bá mi.
Kí ló dé?
Èmi ò bóyá wò ló wá.
Mo sọ fún ẹ pé màá wá.
Ẹ ṣé o, mo dúpẹ́ o. Yéè. Ẹ jẹun, ẹ jẹun kẹjà nǹkan àyà. Bẹ́ẹ̀rọ̀ ọ̀bá tó ẹ fi sí ó tún yìí wá, wọ́n ń pẹran lọ́wọ́ àmọ́ ẹ̀jẹ̀ ìlú yìí náà.
Àga tó lówó jókòó lè yẹn àga àdánwò ni o. Agbọ́n bí ayé jọ̀wọ́
Yé kan ṣe fún ẹran tuntun.
Níná lówó orówó ṣayé ẹ̀.
Ee, olórí oko. Káàbọ̀ ọkọ mi.
Báwo ni? Ọmọ ènìyàn lọ naturally.
Tó bá wù mí kí ló máa ṣe? Tó bá wù mí kí ló fẹ́ ṣe?
Àwọn ọ̀nà yìí kí ló ń ṣe yìí?
Wọnú mi! Wọnú mi kí yẹ sunkún ẹ.
Ọlá mi.
Wọnú mi kí yẹ sunkún ẹ. Ẹgbẹ́ ẹlẹ́ṣọ̀ lójú àṣubú lẹ́sìn.
Àmọ̀ràn tó máa jáde lẹ́nu iṣẹ́ ti gbọ́.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ mo sọ yẹn.
Ìwọ
Àmọ̀ràn tó máa jáde lẹ́nu kí ló.
Níwọlé kan.
Ẹ mọ̀ pé tí máa rọ́ọ̀lù yìí, nǹkan lè ṣe yín ṣá.
Tó o bá wọnú mi ò ní jáde mọ́.
Ẹ gbà pé mo sẹ́ni máa jáde sórí kejì.
Ìwọ jáde.
Àwọn gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ má ti jẹ gbọ́ lẹ́nu yín mọ́ o. Ẹ má ti jẹ gbọ́ lẹ́nu yín mọ́. Irú yín sí mi. Irú yín sí mi, ẹ sọ pé ilẹ̀ ń bọ̀ mi. Owó kílẹ̀ ní.
Èmi sọ pé mò ń bọ̀ ẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ, owó kílẹ̀ ní sẹ́ni owó tó mi ni.
Níbo ni mo ti rí mò ń bọ̀ ẹ́? Tọ́ba ní mo bọ̀ ẹ́, mo bọ̀ ẹ́ náà nìyẹn.
Ẹ tó bẹ́ẹ̀.
Tọ́ba ní mo bọ̀ ẹ́, mo bọ̀ ẹ́.
Ẹ tó bí aláyẹ gbàgbé owó kílẹ̀ ní sẹ́.
Kí ló ní owó wo ló ní sẹ́mi?
Kí ló ń ṣe?
Owó wo ló ní?
Ẹ má fi kú wó oorun ni.
Àbórí eléyìí dàrú ni.
Bàbá ẹ má bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ o.
Kí n bá bẹ̀ sí bá bẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́.
Máa fún yín ní wúkì o.
Wọ́n àánú ẹ̀ ṣe mi. Máa kọ́ ẹ ní, máa kọ́ ẹ ní.
Kò sọ̀rọ̀ mbẹ́. Bàbá.
Wá fojú, wá fojú, wá fojú.
Kò sọ̀rọ̀ mbẹ́ bàbá ti yẹn dẹ̀.
Ọlọ́ṣin yóò ti tó nà ṣé kí wọ́n wọ́n lágbàlagbà. Táwọn bá tiẹ̀ ṣe bí àbúrò, ó yẹ kí wọ́n máa ṣe bí ẹ̀gbọ́n náà. Ah, ìwọ ní yẹ kó máa yanjú nǹkan, ó dẹ̀ tún dákun. Àwítán, onípẹ́kẹ́ mi lọ ṣe DNA test àwọn tí mo bí láti ọdún yìí.
Imagine. Òrò kò gbẹ́nu òṣì orí burúkú ẹ̀ kó gbé dànù sọ́hùn. Ìwà àjẹ́ burúkú yìí. Àjẹ́ òṣì. Ṣé wọ́n jẹ́ kí n mọ̀ ká jẹ́ ní ẹni?
Ṣé wọn ò sọ fún mi pé àjẹ́ ni ẹni wọ́n lájẹ́ ní ìyá àjẹ́ nìwọ náà? Àjẹ́ bàjẹ́, àjẹ́ wá bàjẹ́. Tí rí àjẹ́ mẹ́ta láyé mi nìkan ọ̀nà àti contract ò ní bọ́ ọmọ mi lọ́wọ́. Ìyá bàjẹ́, àjẹ́ bàjẹ́, ọjẹ́ mẹ́ta.
Àgbàlagbà, ẹ wo bẹ kí n ṣàlàyé ọ̀rọ̀ àjẹ́ bàjẹ́, àjẹ́ bàjẹ́. Ṣé ẹ̀yin láàkàyè mọ̀ ni? Kí ló ń ṣe yín? Sọ́pọ̀lọ́ yín ti lọ ni. Ìbágbàlagbà ni yín.
Ta ló fún ẹ láìsí?
Olórí ilé ni yín náà, ẹ tí ń ṣe, ẹ tí ń ṣe lágbàlagbà, kí ló ń ṣe yín náà?
Sọpọlọ yín lọ ní láìsí wọn lọ fún mi ẹ.
Mo tọrọ ní náà.
Ọpọlọ tèmi lọ.
Mo ṣàlàyé fún yín ni.
Lẹ́mi lẹ́kọ̀ọ́.
Ẹ lè má mọ̀.
Àwọn olójúmọ́ tó máa fi kú omi, èmi ni màá fọ.
Èmi.
Ẹ má wò lọ.
Èmi.
Má wo. Èmi ni màá fọ.
Bàbá gbàgbé bàbá yìí.
Wàá sọ nǹkan nù bí mo ṣe ń wọ ẹ.
Kò sí kankan tí mo máa sọnù. Kò sí kankan tí mo máa sọnù.
Ṣé kí n jọ́ lójú?
Ó yá.
O lè sọmọ ẹnu. Mi ò bá mú lélẹ̀ o. Mi ò bá mú lélẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ẹni sùúrù, ẹni sọ Ọlọ́run jẹ́ kárí ìfọ̀tẹ́nì kankan máa fi sún ọmọ àbí sún ẹ̀mí náà. Ètò bíbí ṣó ti gbàgbé láti mo sọ fún ẹ.
Ẹ má gbé èṣù dára, ẹ sọ pé.
Wò lísí lísí lísí. Mo rò pé òní làkàyè wọ́n tiẹ̀. Mo respect ẹ ní o. Mo respect ẹ jẹ́jẹ́jẹ́ ní o. Bàtí ní ẹjẹ́ nu. Kí ló kọ́ ẹ pẹ̀lú fún family mi ò ṣí ẹ lẹ́ni? Kí ló kọ́ ẹ? Kí ló kọ́ ẹ?
Ọ̀nkú, ẹ kàn sọ pé wọ́n ní wọ́n sọ pé náà ni pé tágọ́gọ́ lẹ́ni tó sọ pé. Ta ló sọ
Ibi tó ní ẹ̀ ò ti pé tó ti ní làákàyè tó dá sọ̀rọ̀ family yẹn. Ṣé màmá tó bí mi tó dẹ̀jẹ̀ lé mi lórí ṣó máa parọ́ ni? Ibi tí mo jókòó sí ni màámi ló jẹ́ kí n mọ̀ wípé àjẹ́ ni.
Màámi.
Màámi ló jẹ́ kí n mọ̀ pé àjẹ́ ni. Wípé àjẹ́ ló bí àjẹ́ náà. Màámi ló ní kí n lọ ṣe DNA test àwọn ọmọ tí mo bí. Wọ́n lé mi kọ́ ni mo ní. Wọ́n náà pa àlè ló gbé fún mi. Wọ́n ní ìyá ìyàwó mi àjẹ́ ni. Màámi rè ṣé wọ́n parọ́ mọ́ mi ni? Àbọ̀rọ̀ òṣìwò ni wọ́n bá mi sọ. Ọ̀rọ̀ òṣìwò ló sọ.
Mummy náà ló sọ fún mi pé olówó ju Uncle Ṣílé lọ. Àwọn ló sọ pé o ra lẹ̀ 10 acre, ó wá ń pín fún gbogbo ẹbí lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní pé o lè ra Uncle Ṣílé pa.
Òun sọ̀rọ̀ ni wọn náà gígùn 10 acre, ó jẹ́ sweet, mo wá pín kiri. Mo ń ṣe nílẹ̀ ṣètì ni. Ẹgbọ́n máa ń ẹ̀rọ ẹni ẹ̀ àmì kí ni gbogbo eléyìí náà, kí ni gbogbo eléyìí? Ẹ dúró náà. So nǹkan tẹ́ sọ fún mi pé àwọn ló ń bọ́ mi lọ́bọ̀ gbogbo ẹbí mi, ṣé ìyẹn náà kò tún ṣòótọ́?
Èmi
Pé ó máa pé gbogbo àwọn èèyàn jọ àtàwọn kẹ́kọ̀ọ́ ẹ̀yẹ, ó máa gbé megaphone sáà ní wọn báyìí, ó máa sọ òun ṣe tọ́jú gbogbo wa nínú ẹbí.
Wọ́n ní àǹtí mo ní ló raṣọ fún mi. Bẹ́ẹ̀ni.
Mo dáràn.
Mi gbọ́.
Èyí ní ẹjọ́ ẹ̀.
Ìyá Ṣílẹ̀, ìyá Ṣílẹ̀, tí n bá fẹ́ gẹ̀ẹ́tì yẹn right, ẹ̀yin lè mọ̀ forí ara wa gbára wa. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí tẹ forí ara wa gbára wa yẹn, iṣẹ́ èṣù ni lọ́dọ̀ tiyín.
Mo kò lè gbára wọn.
Ẹ dẹ̀ ṣúọ̀ wípé ẹ̀yin lẹ bí wa. Ó dá yín lójú pé ẹ̀yin lẹ bí gbogbo wa. Ẹ̀yin ni. Tí n bá pẹ́ jù bí nǹkan ṣẹlẹ̀, tí n bá pẹ́ jù bí nǹkan ṣẹlẹ̀.
Kí ló ń ṣe yín lọ? Yábí àmọ́ lẹ́yìn ṣá. Bàbá ní káwọn àbí àwọn jáde, ẹ máa bọ́ síta máa bì. Sọ̀rọ̀ ló ń já ẹ̀. Ṣé ẹni kò tẹ dálẹ̀ ṣá? Ṣé mo gravity kò tẹ dálẹ̀ ṣá? Ṣé ẹ fẹ́ gbọ́? Ó ti tọ́ láàrin èmi àti yín lẹ́yìn. Ẹ gbàgbé yẹn sọ yẹn. Tí n bá kúrò bí tẹ bá tún rẹ́sẹ̀ mi bí kẹ́ pa mí. Ṣé mo nǹkan tẹ ti ṣe ṣá? Ṣé kí n tú gbogbo ẹ̀ kalẹ̀? Ṣé kí n sọ nǹkan tẹ sọ nípa ọ̀rẹ́ yín tó jókòó? Ṣé kí n sọ? Ṣé kí n tú gbogbo nǹkan tẹ sọ? Ṣé kí n tú nǹkan tẹ sọ nípa sister? Ṣé kí n sọ?
Ẹ̀gẹ́.
Ṣé kí n sọ gbogbo ẹ̀? Ah, ẹ ń ṣàbíamọ o, ẹ ń ṣàbí. Jẹ́ ká lọ.
Bùdá mi.
Ẹjọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, dúró dè mí, dúró dè mí.
Ráyè ló dé báyìí. Gbogbo ọmọ náà ti sàpẹ́ báyìí, ṣó ráyè ló dé níbi sọ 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 sọ.
Àmì tún lọ ni. Màámi, ẹ ṣe lé tó tó yìí, ẹ ti bá yí àtọ̀run jẹ́ o, kò sí nǹkan tí mo lè ṣe. Ẹ mọ àwọn ẹ̀gbọ́n mi, wọn ò ní gbọ́ wọn nígbà. Mẹ́ta ni.
Màámi, má tẹ̀ ṣe nǹkan báyìí náà.
Léyìí ò dá o.
Ṣé wọ́n tún lọ mọ́ bọ́?
Agbọ́ ti tèmi tó ṣe lára àwọn ọmọ ìbí ò dá o. Kò burú o.
Má bá a sunkún o nígbẹ̀yìn. Àkórà ẹni níjànú o. Abiyamọ lélẹ́yìí o.
Ìwà burúkú báyìí ni irú ìyá yẹn. As in, I'm still in shock. Ṣé kí ni nǹkan tó fẹ́ achieve báyìí gbogbo nǹkan tó wá ń ṣe yẹn? Ṣé àgbàlagbà ń ṣe láńgbáláńgbá ni irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ṣòrí ní tèmi, lóòótọ́ nǹkan tí ìyá yẹn ṣe ò dáa. Èmi feel pé ó fẹ́ fi àwọn nǹkan tó ń ṣe yẹn, ó fẹ́ fi fa ojú àwọn ọmọ ẹ̀ mọ́ra ni. You understand? Ó fẹ́ kí each of them rò pé ìwọ mo bá close jù, ìwọ mo bá close jù. Eh? Ó ń wá attention wọn ni. For me, kò mean bad, but she just, I think she did it the wrong way.
Ẹ wo, ẹ wo tán nínú táwọn àgbàlagbà bá ti ń dàgbà, ó máa ń dọmọdé padà ni. Ìyẹn bad gan-an. Ṣé pé a ló ń fẹjọ́ kàṣùkà ni?
Ah, àṣé òun ṣe mí, òun gbà mí ni. Mo kàn ń lanu ha ha, màmá, màmá, mi lè sọ nǹkan kan. Ọkọ mi tí mi mọ̀.
Attention tó wá ń wá ìlú òní wà bí.
Ah, kò dáa.
Ẹ kò sí nǹkan kan wà kúkú lọ́gbọ́n dá sí náà. Ìyá náà ni.
Ṣé o tiẹ̀ wá wòye tó wá ń dùn mí fún ìyá rẹ̀ jù láyé nísìnyí pé gbogbo àwọn ẹ̀ pátá wọ́n ti bòyẹ̀ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ni, gbogbo wọn ti láwọn òdìlé bẹ́ẹ̀ ni kó má tiẹ̀ rí pé bóun lọ mọ́ láyé. Ah no, they can't do that now, ọ̀rẹ́.
Kò lè ṣe bẹ́ẹ̀ yẹn. Ọ̀rẹ́ yín ò dáa, yín ò dáa rárá. Ah, kí ló sọ yìí? Ah, no, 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 no. Ah ah, wọn ò lè ṣe yẹn, ìyá wọn ni. Wọn ló fẹ́ ti ìyá wọn sí. Tí ọmọ bá ṣe ìyá, ọmọ ló máa bẹ̀bẹ̀. Bí ìyá bá tún ṣe ọmọ, ọmọ náà ló máa tún bẹ̀bẹ̀. We can't do without them. Ah, kí ló ń sọ yìí? Ah, no, no, no. Kọ́ máa tara ìyá wọn kọ́ lọ ṣe Ọlọ́run o. Ọ̀rẹ́ mi, jọ máa sọ fún ọkọ ẹ, make sure wípé ìwọ dàbí bridge níbẹ̀ yẹn. Kò make sure kó bridge gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Mo ń gbìyànjú o, mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ti ní kó bẹ àbúrò ẹ̀ náà kán má ṣe bẹ́ẹ̀. Torí àwọn parents wa yìí, wọ́n dàbí mini God wa ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan kan fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, after Ọlọ́run lókè, àwọn òbí wa, àwọn túlòrìṣà wa o.
Bẹ́ẹ̀ni.
So ah, please, mo fẹ́ kó take role yẹn. I know, ó dẹ̀ wà painful. Ó wà painful.
Darling, ọ̀rọ̀ tí mo bá yín sọ lálẹ́ àná ẹ̀ tí ẹ̀ sọ anything nípa ẹ̀.
Ọ̀rọ̀ tó bá mi sọ lánàá pọ̀, èwo nínú wọn?
Ọ̀rọ̀ àǹtí Àdùnà, ibi tí wọ́n lọ.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ níbi tó lọ?
Ẹ wò, mẹ́wàá ṣẹlẹ̀ o. Níṣẹ́ ni wọ́n sọ fún mi wípé gbogbo àwọn ẹ̀gbọ́n wọn, àwọn àbúrò wọn báyìí, wọ́n kàn ń jà tó ń dá ara wọn láàmú, tó bẹ̀rẹ̀ sí ní jà gidi gan. In fact, ẹ wò, nǹkan tí mo tún gbọ́ ni wípé wọ́n ní ìyá ọkọ wọn gangan gangan ló wà behind gbogbo àwọn ọmọ ẹ̀ bí wọ́n ṣe ń jà tí wọ́n da gbogbo ẹbí rú.
Ìyá ló ń dàárín àwọn ọmọ ẹrú.
Bó ṣe sọ nìyẹn, ìyá gangan ló da orí gbogbo àwọn ọmọ ẹ̀ báyìí, ló ń forí wọn gbára wọn. Bí ṣe gbọ́ nìyẹn.
Irú fámìlì wo nìyẹn?
Torí ẹ̀ ni mo ṣe ní kí n sọ fún yín kẹ́ tètè bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́. Because ibi tí wọn ò tí ì wọ̀ tó ti rí báyìí. Ìyẹn lè bá wọn sọ o. Ṣọ̀pọ̀rọ̀ obìnrin, mo lè máa bá wọn sọ kí wọ́n máa wò pé bóyá bákan. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá wọn sọ o.
Àdùn máa fẹ́ rí lé lọ o.
Ó ga o.
Ilé tí àbúrò tèmi ń wọ̀ lọ nìyẹn.
Ẹ bá wọn sọ o.
Kò ń ṣe lójú ẹ̀mí láéláé. Adùn, mi ò lè la ojú mi méjèèjì sílẹ̀ kó o wo àárín àwọn ọmọ ìyá Àwùsá yẹn. Ok? Kí ló lérò pé máa ṣẹlẹ̀ sí láìfẹ́ tó bá wà ní wọn? Wọ́n ní ìyá fúnra lára ẹ̀ ló ń dàárín àwọn ọmọ ẹ̀rú. Sọ ọ̀nà ọ̀dà tí ò ní dàárín ìwà àtọkọ ẹrú. Nǹkan tí mo máa sọ ni mo ti sọ yẹn. Mi ò fẹ́ rí Jídé nílé mọ́. Kò dẹ́ sí pé mi ò fẹ́ rí nílé mọ́ nìkan, mi ò fẹ́ rí wà àti ẹ̀ pọ̀ mọ́. Ok?
Ibo láyé ń lọ o, ibo ló ń rè? Ibo láyé yìí ń lọ o, ibo ló ń rè?
I love you, Jide.
Ọmọ ìyá kì í yá ọmọ bàbá ni mo mọ̀ tí ń bá o. Ìwà ẹ̀dá ayé yìí ó hàn gógó.
Ìyá tó nìyẹn.
Kí ló dé ò gbé kọ́ mi? Tó bá ring gan gbà mí kò tẹ̀ tún ní ring gan, kí ló ṣẹlẹ̀? What's the problem?
Ìdí tí mi ṣe gbé ni pé mi fẹ́ gbé náà. Mi ò fẹ́ gbé ni torí problem tèmi nínú ilé mi. Mi tún wá lè jẹ́ kí multiple problem tẹ nínú ilé yín kó wá combine pẹ̀lú tèmi. Torí ẹ̀ mi ṣe gbé kọ̀lọ̀ ẹ̀.
Bàbá kò lè tó yẹn. Kò jẹ́ kó wá máa fi heart fún mi, kó máa ṣe tó ṣe ń ṣe fún mi yìí now. But
Ṣòro tó bá mọ nǹkan tó pè ẹ́, Ni wípé kó bọ́ síta. I don't want to see you anymore. Mi ò fẹ́ rí ẹ mọ́ ní ayé mi. Mi ò fẹ́ ní nǹkan bẹ́ẹ̀ ṣe mọ́. Mi ò fẹ́ fẹ́ ẹ mọ́ rárá. Ṣùgbọ́n lọ face àwọn family ẹ̀. So ẹjọ́ lọ máa yanjú gbogbo wàhálà àti ìdààmú tó wà nínú ayé yín.
Alo, ṣé kò ṣe nǹkan tí mi ń rò ṣá?
Kí ni nǹkan tó ń rò?
Má worry, má worry.
Ìta. Ìta jàre! Ah! Bọ́ síta! Ìṣòro.
Jídé, kí ló ṣe ẹ́? Ṣé owó náà tún ké ni? Nígbà tí mo gbọ́kàn lé pé ìwọ ló máa bá mi bẹ àwọn ẹ̀gbọ́n ẹ̀, ó tún wá ń ké, kí ló ń pẹ́ lẹ́kún?
Mami, ìkà ni o lẹ́sẹ̀ tó tó yìí fáwọn ẹ̀gbọ́n mi.
Mi lè ṣe irú ẹ̀ mọ́.
Èmi tó wá bí gbẹ̀yìn kọ́, kí ni mímọ̀ tẹ́lẹ̀ ṣe fún mi tó ṣe pé mo rọ̀ látọ̀ lọ́wọ́ mọ̀ yìí lára ni bí bá kọ́ yìí níyà ni.
Ọkọ mi, má bínú. Jọ nítorí tọlọ́hun. Ẹ wá gbà mí. Irú ayé wo mo wá yìí o? Jídé náà tuntun àròkàn. Ó ti ra àròkàn lé mi lórí. Kí ni gbogbo ilé ìwọ ẹlẹ́dàá mi? Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ mi. Dọ́tà mi lọ́sàn-án gangan. Owó ara mi mo jẹ́ fífà.
Ẹ̀gbọ́n, kí ló jẹ́ ká ṣe táyé ẹni tó yóò fi dùn yùngbàyùngbà?
Mi tẹ́ mọ̀ tó bá mi. Mo lọ mú fún wílé ìfẹ́lẹ́ ìfẹ́lẹ́ ìfẹ́lẹ́.
Ká kóra ẹni ní ìjánu.
Ká ló lè ṣe àfi kí wọ́n dáríjì mí, kọ́ ọ̀run tọlọ́run mọ́ mi lára.
Báńkárẹ̀rẹ̀ ká kóra ẹni ní ìjánu. Báńkárẹ̀rẹ̀ asọ̀rọ̀ sọ bó tó bó bá sọ̀rọ̀ ó máa tẹ́ ibà. Ká kóra ẹni ní ìjánu o. Àgbà máa ń sínú ọbẹ̀ máa ń mì níkún àgbàgbàgbà ní. Àkóra ẹni ní ìjánu o. Kóra rẹ ní ìjánu kó má bàa sunkún o nígbẹ̀yìn.
Ìyá Sílé.
Àkóra ẹni ní ìjánu.
Ìyá Sílé. Kí ló dé? Sórí ìrònú yìí ló ṣì wà.
Mo kàn sọ bẹ́ẹ̀ ni. Ọmọ ìdílé báyé mi jẹ́. Ìgbúrò kankan ni wọ́n. Ó pé sílé títí. Gbé kọ́ mi kò dá mi lóhùn.
Ṣé wàá ń dùn ẹ́ báyìí ni?
Èkó tó ń dùn mí ni. Tó bá kéré báwo ló ṣe fẹ́ rí? Kò sẹ́nì kankan pẹ̀lú mi mọ́.
Ẹ̀yà ẹ̀yà pẹ̀lẹ́, má jẹ́ kó dùn yìí. Ṣé ló yẹ kó o mú mọ́ra? Ṣé o mọ̀ pé jọ́kì ní àná tó ṣe tèmi Fèmí tó lé mi kúrò nílé ọkọ? Ṣé o mọ̀ pé mi mú mọ́ra? Ó dùn mí títí títí tí mo gbà kámú títí di wákàtí ọ̀wọ̀ yìí. Ṣebí mò ń dá wà ní mò ń dá gbé ni.
Ọ̀rẹ́ mi, ọmọ ọkọ mi yìí ni o. Wo, mo rò ó, mi ò ríro. Mi ò rí bí gbé sí. Kò tiẹ̀ ń ṣe dáadáa sí mi mọ́. Kì í wojú mi, kì í tiẹ̀ ń fẹ́ rí mímí látàn mi mọ́ kó tí máa ṣe tí ó ti sú mi.
Tújú ká, tújú ká ọ̀rẹ́ mi, ìtì ọ̀gẹ̀dẹ̀ máa lọ rọ́ tiẹ̀, kò tó wọn á lọ àdá sí i. Bó ṣe dùn lọ́mọbìnrin, èmi tí mo jù ẹ́ lọ gan-an, ọkùnrin kan ò lè bá mi dánrú ẹ̀ wò. Wàá rọra gbọ́rọ̀ ẹ̀ síbí tó máa yẹ̀ dànù báyìí. Ó dùn lọ́mọ, oníṣẹ́ lọ́wọ́, ọkùnrin kan á máa fojú ẹ rí rádaràda. Wo, wàá tẹ̀síwájú, wàá sún ni, má lọ sùn.
Kí n sún, kí n má sùn.
Má sùn o.
Ìyẹn túmọ̀ sí wípé tí wàhálà ẹ bá pọ̀ jù kí n kángára mi.
Ó ti yé ẹ jù. Bẹ́ẹ̀ ni, ọkùnrin pọ̀ ń ta, ó sì wà lọ́jà, gbogbo ẹ̀ ló dúró déédéé yìí.
Tí mo fi némi ọ̀rẹ́ ẹ, o mọ̀ pé mo kú jù ẹ lọ, àkànṣọ́ rẹ ni. Tó bá bá mi dán pálapàla wò, mo bọ́ síta nìyẹn. Mo sẹ̀ síta pọ̀ sókè rajà kó wẹ́ni gidi ṣọ́wọ́ ọkọ tiẹ̀ nìyẹn àbọ̀kọ́ nítorí mi ò kàn ń wò ẹ́ tẹ́lẹ̀.
Ah, ọ̀rẹ́ mi, èmi kẹ̀ ò rí bí mo ṣe ń dán, ọkàn mi balẹ̀ yàtọ̀.
Inú mi dùn.
Ẹ orí bí mo ṣe wà dẹ́dẹ́dẹ́dẹ́. Ah, ọmọ ìyá mi wo, mo ti ẹ̀ gbàgbé kí n sọ fún ẹ, èmi mà ti gbalé sí Second Street ńbẹ̀ yẹn.
Gbalé?
Ah, ṣé kó kúrò lọ́dọ̀ ọkọ mi.
Ó kó kúrò?
Ṣebí nǹkan tó ní kí n ṣe nìyẹn. Ó sọ pé gbogbo wákàtí àgbogbo bó ṣe ń fojú mi gbolẹ̀ tó ń fìyà jẹ mí yẹn, ó ní kí n sún, pé kí n má sùn. Ṣó dẹ̀ mọ̀ pé mò ń sùn gbogbo ìgbà yẹn? Tí màá máa ronú, tí màá máa sunkún, tí mi tiẹ̀ mọ way forward. Àfi pé Ọlọ́run gba ẹnu ẹ sọ̀rọ̀. Tí mo délé báyìí, mo kángára mi, mo pa ó kan pọ̀ méjì, efele. Èmi ti kóra mi kúrò ń bẹ́ẹ̀, mi ò fọ́ ṣí.
Èmi máa ń ṣeré ni. Ṣé pọ́rọ̀ tí mo sọ bí àwàdà bí eré pé sún máa sùn ló wá torí ẹ̀ kó kúrò?
Ò ń ṣeré. Ṣọ́ máa ń fi irú ẹ̀ ṣeré ni? Èmi gbà ìgbọ́ ni. Advice tó fún mi ni mo tẹ̀lé. Torí mo mọ̀ pé ó dàgbà jù mí lọ, ó mọ̀ jù mí lọ, ó lé experience jù mí lọ, ó dẹ̀ rí lóòótọ́ wípé ọmọkùnrin yìí ó ń fìyà jẹ mí. So kí ni mo fẹ́ máa dúró ṣe ń bẹ̀? Èmi ti kángára mi ò, mo dẹ̀ wà òkè, Olúwa ṣe ìyanu fún mi, ṣé òun bí mo ṣe ń dán ni? Kí ni?
Síbẹ̀ náà, wọ́n ní tó bá kọjú sí ẹ̀ta, tó bá kẹ̀yìn sí ẹ̀ta, èmi rò pé tó bá kú wọ nìkan wàá tèrò ara ẹ̀ pàǹgbà yẹn ni.
Torí ẹ̀ náà mo ṣe wò ó pé advice tó fún mi yẹn ló pay jù ni mo fi kó kúrò bẹ́ẹ̀ tí mo lọ gbalé nígbà tó ṣe pé kò ṣe pé mi kúkú lówó tí mo lè fi gbalé. Mo ya yọra mi kúrò nínú àjàgà, mo bọ́ nínú wàhálà, mo bọ́ nínú ìṣòro, èmi kẹ̀.
Abájọ bí mo ṣe travel tí mo dé, mo ń bọ̀ níjẹta, mo rọ́kọ ẹ, mo tún ṣe báyìí, mo tún wò báyìí pé àbọ̀ nǹkan, mo tún rọ́mọbìnrin rèbètè kan lẹ́gbẹ̀ẹ́, mo tún ní àbí àbúrò ọ̀rẹ́ mi bóyá wọ́n kàn jọ rán àbúrò ẹ̀ iṣẹ́, wọ́n kàn jọ lọ bì kan, tó bá rí bó ṣe rí, tó bá rí aṣọ tó wà lára ẹ̀ tó dúró déédéé, lèmi fi ń bọ̀ ń bí pé mo dẹ̀ ṣe rí tí gbogbo ẹ̀ ṣe mẹ̀rẹ̀gẹ̀dẹ̀, mo rò pé ó ti bu ọlá náà sí ẹ lára ni.
Dúró náà, orí ọkọ mi, ó wá róbìnrin lẹ́gbẹ̀ẹ́, òun náà àwọ̀ ẹ̀ tutù, ó ṣe dáadáa.
Tó bá rí voiles tó wà lára ẹ̀,
Wow.
mo kò ti kúrò ń bẹ̀.
Nǹkan tó ní kí n ṣe ni mo ṣe.
Èmi ń bẹ́ẹ̀ ṣeré ni o.
Máa ń ṣeré. Ṣé máa fi irú ọ̀rọ̀ yẹn ṣeré ni?
Mo rò pé wàá tẹ́rù ara ẹ̀ pa ni.
Kí wàá ní ṣe ṣe báyìí?
Ìyẹn dẹ̀ kù sí ẹ lọ́wọ́ o.
Sista mi, kò sí nǹkan kan tó ní kínú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ̀yin náà lẹ dẹ̀ fà o. Ṣebí tó bá pẹ́ ẹ rántí pé abánidá kò ní bá ní débẹ̀, tó bá jàjà bá ní débẹ̀ báyìí kò ní bá ní rán. Ìbá ṣe pé ẹ mọ̀ ní kẹ́ má gbọ́rọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn ẹ lẹ́nu. Torí tó bá yẹ pé ẹ kúrò lọ́dọ̀ dádì Ayọ̀mídé nísìn, irú nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀. Ẹ wò ó, kò jẹ́ kó jẹ́ yín rárá rárá, torí pé iwájú báyìí lèmi ń wóorú yín yìí. Torí ẹ̀yin bá tiẹ̀ wá fún yín nímọ̀ràn, sísá mi, kò yẹ kéyìn náà gbà náà, kò yẹ kẹ́ ẹ gbà rárá rárá rárá. Òun nìyẹn nísìn, Dádì Ayọ̀ ló ti ń ṣe dáadáa yẹn. He's rich, he's living very very good. Ẹ̀yin lè bí àpadà sẹ́yìn ni náà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ìgbà tẹ́ wà nínú ilé, ìwọ̀nba nǹkan tí màá yẹn ní, ó máa ń ṣe fún yín. Kò ní ṣe pé bóyá bẹ́ẹ̀ náà lọ́lọ́run ò ṣe gbàdúrà títí yín, at least ẹ̀yin sì gbé pẹ́ẹ́lí. Ká wá ní pé ẹ ní sùúrù ni, kétí ẹ láforítì. Inú ọlá táwọn bọ́ sínsìn, inú ògo tó wà ní ìsìn tí wọ́n kàn ń gbádùn pẹ̀lú obìnrin mi for that matter, yẹn ló ti ẹ̀ bà èmi nínú jẹ́ jù. Ṣé bẹ́ẹ̀ yín lè bá máa jà fún mi? Ẹ má sunkún, ẹ kò má jẹ́ kémi náà máa ké ni. Mo ní nísìn, ṣọ́ọ̀bù yìí tó pé everything ló kú, everything ló wà òkè níbẹ̀, everything ló lẹ ní tẹ̀ǹtà tí wọ́n fi yíyan gàn. Mo wá débi ìgbà ẹ wo nǹkan tẹ́ fi kọ́ sísá mi. Ẹ wo nǹkan tẹ́ fi kọ́ èròjà lóríṣiríṣi.
Ẹ ní any drinks, ẹ ní anything mọ́, sister mi, ṣé inú tèmi gan dùn ni? Sister mi. Ẹ wò. Anyway, ẹ ti mọ̀ pé mi ò ní nǹkan kan o. Ẹ mọ̀ pé ọmọ kékeré ara mi ni mí. Ṣùgbọ́n irú nǹkan tó délẹ̀ yìí, ìwọ̀nba ipá tèmi náà bá lè sá lọ́wọ́ ara mi, òun ni máa ṣe sí. Iye tẹ́kọ̀ọ́ fi wà ń bìbà yín sìn, ṣọ́ọ̀bù ló ti díù, ẹni wọ́n ti ní kẹ́ ẹ sanwó. Iye tẹ́kọ̀ọ́ fi wà ń bìbà yìí, ṣọ́ọ̀bù lásán la rí, kò sọ́jà kankan mọ́. Bóyá kí n bá yín ṣètò bẹ́ẹ̀ ṣe máa kan káńtà. Ẹ mọ̀, gbogbo àwọn ilé ìtẹ́ kókó yìí, inú kọ́ńtà ló máa wà. Ṣọ́ọ̀bù yìí ti tóbi jù fún ilé, kò sí bá ṣe máa sanwó ṣọ́ọ̀bù báyìí sí. Ẹ má sunkún mọ́ o, ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe o, mọ̀ nǹkan tí mo lè ṣe o. Sister mi.
Mọ̀ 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 mọ̀.
Díọlá, bó ṣe fi àpárá dàrin àjò ayé mi rú, tó fi àpárá tó fi da tó fi lé mi lé ọkọ tó dàárín èmi àtọkọ mi rú lójijì, àpárá tó mọ̀ dá yìí náà gan-an òun ni kó wá bẹ̀rẹ̀ sí ní dá báyìí, kó fi dàárín ìwà àtàwọn ọmọ ẹ rú, gbogbo àwọn ọmọ ẹ tó bí pátápátá, kí ọ̀rọ̀ ẹ má yé wọn, kó má tiẹ̀ fẹ́ rí mi ẹ láàtàn, kó dálé ẹrú kó dọ̀nà ẹrú pẹ̀lú àpárá yìí náà ni o.
Àṣẹ́gun kò sí nítorí bá ti dé kan kì í rí ìta mọ́, ó gbélé gbọ́.
Ṣé wọn náà rí bó ṣe sáyé mi dà? Oró tó dá mi ni mo dẹ́ o, wọ́n dẹ̀ náà kọ́ dóró kó dàbí àdàgbé ni. Ṣé wọn pé gbà yẹn ó fi àgbàlagbà pé ojú mi lọ, òun bá mi ṣọ̀rẹ́, ó fi rẹ́ mi jẹ, mo dẹ̀ gbà kámú, ó fi tàn mí. Èmi náà wá fọmọdé tí mo tún fi gbọ́n jù wọ́ náà lọ, òun náà lèmi náà fi ṣe fún ẹ, kí ìwọ náà máa dáràn.
Mo ṣeré ni o, inú mi ní ẹ̀bẹ̀ o.
Èmi náà mí ní ẹ̀bẹ̀. Bóyá kẹ́mi náà dálé tiẹ̀ náà rú, ó jẹ́ kí n dà ní ẹ̀wọ̀n pẹ̀lú àwọn ọmọ ẹ̀rú, èmi náà mí ní ẹ̀bẹ̀. Mo ní kí n yọjú sí ẹni. Ronú wọn níwọ̀nba o, torí èmi náà ro tèmi, mo rò níwọ̀nba, ìwọ náà ronú wọn níwọ̀nba. Mo rí ẹ náà.
Òye ayé rẹ o kò lè sàn ẹ́ o. Ìdá ń bá kọjẹ́ o, inú ń dá ń dùn o.
Ọ̀rẹ́ tí mo ti mo ń bẹ ṣeré ni.
Ìdá ń bá kọjẹ́ o, inú ń dá ń dùn.
Mi ò mí ní ẹ̀bẹ̀ mi tí ìka kún. Ọkọ̀ sọ tèmi ni o.
Lówe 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 lèmi máa ń sọ̀rọ̀ o.
Ìmọ̀ àìṣe báyìí ṣòwò ni máa lọ bẹ́ẹ̀ ni.
Ìdá ń bá kọjẹ́ o, inú ń dá ń dùn.
Àbáwọn ọmọ mi bóyá bó bá dárí jì mí,
Òótọ́ o ní ká ló gbà o.
àwọn ọmọ mi lè yọ́nú sí mi padà.
Èèhà ẹ gbọ́, kí ló jẹ́ ká ṣe táyé ẹni tó yóò fi dùn yùngbàyùngbà, ká kóra ẹni ní ìjánu. Báńkà rere. Ká kóra ẹni ní ìjánu. Báńkà rere asọ̀rọ̀ sọ bó tó, bó bá sọ̀rọ̀ ó máa tẹ́.